Lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná. Ìròyìn àjímúná. Àjímúná. Ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ ìkànnì tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Àjìmúná. Àjìmúná. Àjìmúná.
Ọlọ́run kúkú ṣé òní ní ọjọ́ Sátidé.
Àjìmúná. Ìròyìn.
Àjí múná.
Ìròyìn.
Àjí múná.
Ìròyìn yìn yìn.
Àjí múná.
Ọjọ́ mọ̀ pé àwẹ̀ tí ń gbò mí.
Láago 7 àárọ̀, bàbá rọ̀bì dànù.
Àmín. Àwẹ̀ ẹ mo rí bẹ́ẹ̀, àwẹ̀ mo sì jẹ sàárè o, ṣùgbọ́n àwẹ̀ sì wà ń gbò mí.
Láago 7.
Láàárọ̀ kùtùkùtù. Àwòsùn bẹ̀láì múná
Ó dàbí pé o ti ṣe gáà díẹ̀ láàárọ̀ yìí ló fà.
Ń ṣe gáà, ń tiẹ̀ tí ì ṣe gáà gan.
Tẹ́lẹ̀ téèyàn bá ṣe gáà láàárọ̀ lẹ́yìn tó ti gẹ kinní tó ṣeé ṣe kí àwẹ̀ ti máa gbóhùn wò yìí.
Wàá mọ̀ nǹkan tó dé táwọn fi ń gbò mí o. Kọ́lọ́hún tá fún mi lóyún okun àtagbára.
Nígbà tá a bá fi kúrò lórí àjímúná.
Okun àtagbára ó dé.
Ọ̀nà téèyàn lè fi só wà. Ààwẹ̀ tó bá fẹ́ já èèyàn máa ń só.
Ẹ̀yin tí mo tiẹ̀ gbọ́dọ̀ só àwòsùn bẹ̀láì.
Àwòsùn bí túrú.
Àwòsùn bẹ̀láì. Ìròyìn àjímúná la tún gbédé láàárọ̀ yìí. À ń sì ń kí yín wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ ọjọ́ tòní. Òní ni ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún 2025. Ká lọ tààrà sínú kókókókókó inú ìròyìn ọ̀hún láláì ní dára dúró, láláì ní fi ojú yín sọ́nà ní ọ̀pẹ́ títí lábẹ́ bó ṣe lè kó mọ́. Aláàfin Ọ̀yọ́ Ọba Akeem Owóadé bàbá bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ ṣíṣe orò èyí tó ṣe pàtàkì pàtàkì. Odidi ọjọ́ 21 gbáko, 21 days ní wọ́n fi ṣe orò ọ̀hún o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Ìròyìn tó kúkú kàún náà ń bẹ lọ́wọ́ tèmi náà ń bí o, ṣùgbọ́n gbò tí gbójú o ìyájẹ́mi náà dé fìlà máwòbẹ̀ kí n sì kọjú síwájú. Nínú ìwé ìròyìn Punch òun náà ni ìròyìn eléyìí wà tí màá ti kọ́kọ́ mú kókó eléyìí tó ṣáájú lọ́wọ́ tèmi, níbi tí ìyàwó Sọ̀lúdò, ìyàwó gómìnà ìpínlẹ̀ Anambra, tó ti ní Sọ̀lúdò ọkọ mi ò mà ní ìgbéraga, ó kàn ní àfojúsùn ní. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Anambra ló sọ̀rọ̀ yìí léde nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọwọ́ mi yìí wà. Àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì títí ìlú Èkó wọ́n ti ń pìyàmọ́ o, bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ọ̀kan lára wọn tí.
Tí ó di àwátì, ṣebí ikú tí ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fúnni. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, tí ó jẹ́ wípé àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe àjọyọ̀ látàrí wípé àlàáfíà eléyìí tó ti sọnù kúrò nínú ìlú wọn ó padà síbẹ̀, tí wọ́n sì gbóríyìn fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ aláàbò lápá ọ̀dọ̀ wọn. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ó tó bíi okòó yàrá tó gba iná ní ìpínlẹ̀ Kwara nígbà tí gáàsì kan tó ṣàdédé gbiná jẹ o. 20 ní yàrá ọ̀hún tó jóná níye o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àwọn àgbẹ̀ ló ti ń gbóríyìn tí wọ́n sì ń ti ń dúpẹ́ lọ́wọ́ Oshiomhole fún bí ó ṣe pèsè ètò ìkọ́ni fún àwọn àgbẹ̀ léyìí tí yóò túbọ̀ ràn wọ́n lọ́wọ́ ní àgbọn àwọn iṣẹ́ wọn níbi àwọn ètò ọ̀gbìn wọn. Wọ́n wá gbóríyìn Oshiomhole, "You are doing well, you are doing well" lórin táwọn àgbẹ̀ fi bọnu ò. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ṣebí ọjọ́ ọjọ́ kan là á joyin, ọjọ́ ọjọ́ kan là á jàdù, ọjọ́ ọjọ́ kan ní náà òdìlẹ̀ lẹ́yìn asusu jẹ́. Àgbà òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, Dókítà Doyin Okupe, ó jáde láyé o. Gbogbo àwọn ìkàn lórílẹ̀-èdè yìí wọ́n ń ṣe ìdárò lẹ́yìn rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
A ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ, mọ́ bínú. Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ìyá kan tó mà ti lọ síléèwé àwọn ọmọ rẹ̀ tó ti lọ bá wọn jà nípínlẹ̀ Èkó látàrí bí ó ṣe jẹ́ pé ọmọ akẹ́kọ̀ọ́ kan tí wọ́n jọ wà nínú yàrá kàwé àtọmọ rẹ̀ ló jẹ́ kí ọmọ yìí ṣe jàǹbá lójú tí àwọn olùkọ́ wọn sì yẹ ọmọ náà wò. Èèyàn nítorí ẹ̀ ní ìyá fi lọ́jà nínú iléèwé. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Arákùnrin kan ó ṣàdédé ṣubú lulẹ̀ nínú mọ́ṣáláṣí, wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn yìí pé bóyá Ọlọ́run á jẹ́ kó jí padà sáyé, ṣùgbọ́n ó padà tẹrígbàsọ. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Àwọn àjọ tó ń rí sí lílọ bíbọ̀ òkè òkun ti orílẹ̀-èdè US ni wọ́n mà ti sọ̀rọ̀ léde báyìí pé iṣẹ́ rí orúkọ tó ń jẹ́ lójú òpó ayélujára, gbogbo àwọn nǹkan tó ń lò lójú òpó ayélujára yóò wà lára àwọn àmúyẹ láti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè US báyìí báyìí, tí wọ́n sì ti pìyàmọ́ rẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn yìí wà o. Àwọn obìnrin, ẹ̀yin obìnrin, pàápàá jùlọ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ tó kan obìnrin, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbésẹ̀ o láti dá àlàáfíà padà sáàrin Natasha àti Godswill Akpabio lórí gbàgbós àti ọ̀rọ̀ tó ń lọ láàrin wọn. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí gbogbo àwọn òṣìṣẹ́ amúnáwá tí wọ́n mà ti ń dúnkokò pẹ́ wò á ní ṣiṣẹ́ mọ́nisẹ́ látàrí ìkọlù tí àwọn ọmọ ológun orí afẹ́fẹ́ tí wọ́n lọ ṣe sí iléeṣẹ́ wọn eléyìí tó wà níkẹjà ni wọ́n ní ẹ wò àwa gan á ní ṣiṣẹ́ máa dáwọ́ ṣẹ́ dúró, kí ló dé tí wọ́n fi wá nà wá mọ́lé? Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Ìwọ ni wọ́n nà mọ́lé.
Ẹ wọ́n lọ nà wọ́n mọ́fíìsì wọn náà ni.
Ìgbà tó sọ pé kílẹ̀ tí wọ́n nà wá.
Irọ́, nà wọ́n.
Ìbá sọ pé bóyá ńgbà tó ń kánjú lánàá ẹ̀hún, bóyá kìnìún yẹn ló lọ yanjú.
Rárá, rárá.
Ó lọ yanjú ẹ eléyàn àbí.
Rárá o.
Tó. Nínú ìwé ìròyìn Punch ni mo sì wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ní ìpínlẹ̀ Edo, wọ́n ti da ilé kan wó o tí wọ́n kẹ́fín wípé ilé ọ̀hún òun ni afurasí kan tó jẹ́ wípé òun ni agbódegbà fún gbogbo àwọn ajínigbé ní ìpínlẹ̀ náà. Òun ló máa ń fún ọ lọ́wọ́, ló máa ń bá wọn sọ̀rọ̀ yìí pé báyìí ni ẹ rìn, báyìí ni ẹ ṣe, ni wọ́n bá da ilé ọ̀hún wó pátápátá. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ilé-ẹjọ́ ni wọ́n mà ti dá ọmọbìnrin kan dúró. Ilé-ẹjọ́ nípínlẹ̀ Rivers ni wọ́n ti dá ọmọbìnrin ọ̀hún dúró pé ẹ lẹ́yìn ìgbà tí ìwọ àtọkọ rẹ tẹ́tílẹ̀ ṣe mọ́ láti bí ọdún 11 sẹ́yìn, ó yá, ìwọ náà ò gbọ́dọ̀ jẹ́ orúkọ rẹ̀ mọ́ láti òní lọ. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti mú síta.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá fi orúkọ àwọn ènìyàn mẹ́fà sọwọ́ láti jẹ́ kí wọ́n di ọ̀gá àgbà fún àwọn ilé ìtọ́jú tí wọ́n ti ń tọ́jú àwọn aláìsàn ní orílẹ̀-èdè yìí, ìyẹn hospital, Federal Hospital, láti jẹ́ kí wọ́n di ọ̀gá àgbà pátápátá. Àwọn wo ni, orúkọ wo ni ẹ ó gbọ́? Ìwé ìròyìn Leadership Ló lìdí ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà, níbi tí ẹgbẹ́ òṣèlú APC tọ́mà ti bẹ̀rẹ̀ sí yẹ àwọn olùdíje sípò wò pé ẹ gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ lọ tí sípò gómìnà, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sípò ààrẹ, ó yá, ẹ jẹ́ á mọ yẹ̀yìn wò, ẹ máa wò ó, ẹ jẹ́ á mọ wò wọ́n ṣáájú ìbẹ̀ primary election eléyìí tí yóò wáyé ní kòpẹ́kòpẹ́ yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí yẹra wọn wò. Abẹ́rẹ́kẹ́rẹ́ bí wọn náà bá fẹ́ gbé gbàbù, ó sì tákòókò báyìí, wọ́n ti ń yẹ̀ wọ́n wò.
Èmi èso lóṣèlú, èmi ò ṣe lóṣèlú.
Nínú ìwé ìròyìn The Nation náà ni eléyìí wà o.
Akàròyìn ni mí, gbégbó òṣèlú wọn ò fòṣèlú rán mi.
Àfihàn ọ̀tọ̀ níbi torí
Ibi orí bá dání sí là á gbé.
Hey, Olúwa o,
Ibi orí dání sí là á gbé. Ìdí kí n mọ rojọ́ yìí lọ́lọ́run dá mi sí, kọ́lọ́run já rò lárò là òun ló kù báyìí.
Àmín, àmín.
Ṣùgbọ́n ṣe wá mọ̀ ṣe ọ̀yá ẹ wá tẹ̀ka, ẹ wá tẹ̀ka tó. Nínú ìwé ìròyìn Daily Post, mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe tán báyìí láti ṣe àtúnṣe sí gbogbo àwọn ìwé òfin tó ní ṣe pẹ̀lú kí wọ́n máa ṣẹ́ oyún láti dènà gbogbo àwọn ènìyàn tí wọ́n ń lùgbàdì ìfipábánilòpọ̀ lọ́nà àìtọ́. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí ó ti jẹ́ wípé pásítọ̀ kan àti àwọn méjì kan ní ọwọ́ ti bà lórí ikú ọmọléèwé LASU, iléèwé ẹ̀kọ́ gíga, ilé ẹ̀kọ́ gíga fásitì tó wà nílùú Èkó, tó jẹ́ pé ọmọ ọ̀hún, àwọn méjì tó lọ́wọ́ nínú ikú ẹ̀yìn pásítọ̀ àti àwọn méjì kan lọ́wọ́ ti bà, tó sì jẹ́ pé àwọn márùn-ún ni wọ́n ti fẹsẹ̀ fẹ́ o. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Nínú ìwé ìròyìn Punch, ìròyìn fẹjú kẹ́kẹ́kẹ́ sí o. Bàbá kan ló fohùn léde wípé eléyìí ni bí àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe ṣe ikú pa ọmọ ọ̀hún, ọmọ ọdún 14, tí àwọn ò sì tún rí ara rẹ̀. Bàbá ọ̀hún ó fohùn léde o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Wò ó, wò ó, fi Ndom Emmanuel sílẹ̀ o, fi sílẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ló sọ eléyìí fún Akpabio. Fi sílẹ̀ ṣọgbà bò gbọ́. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Ẹ àwọn kókó yìí àti kókó míì la máa mú wá sí etí ìgbọ̀nyín, tá ó sì máa tu ní ení tere èjì tere. A ó nà níbẹ̀, a ó jẹ́ kẹ́ mọ̀ gbogbo ibi tí ìròyìn tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tó dé dúró àti òkè òkun. Láṣẹ Èdùmàrè, etí tẹ́ fi gbọ́ wa kò ní di nǹkan tí ẹ máa náwó sí o. Bẹ́ẹ̀ ni ojú tẹ́ fi wò wá lójú òpó ayélujára kò ní fọ́ láṣẹ Èdùmàrè. Eléyìí náà là ṣe ń ké yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkù àjísóde tòní láṣẹ Ọlọ́run aláwòrábí, ọjọ́ Àbámẹ́ta kínní nínú oṣù Kẹta ẹ, àwẹ̀ di mẹ́ta.
Àwẹ̀ mà di 8 lónìí.
Àwẹ̀ di 8.
Jáwọn ará lè gbọ́.
Oṣù kẹta, bóyá àti ẹ̀dá àwẹ̀ ọ̀hún gan ẹrú ká tún bẹ̀rẹ̀, kò tẹ̀ yé mi mọ́.
Ó dàbí ké ó fẹ́ rìn lónìí. Àwọn tó ti fojú ká pé.
Èyí ò làbùrọ̀ fojú ká, ó dàbí ẹ̀kọ́ mọ́ wọlé, tó bá wọlé ó dàbí ẹ̀kọ́ má jáde.
Ó dáa.
Ẹ́ Èwo làbúrò?
Ó dáa. Bóyá àwọn ará ilé kọrin mo bá wọn, mo trust wọn lè kọ́. Ẹni tẹ́ ẹlòmíì ti rò pé ah.
Èwo ni àbúrò fọ ṣebí tí nǹkan ọba yéèyàn mọ́.
Ó dáa, èmi wá sọ pé ó di 8
Láàárọ̀ yìí ní ṣebí mo ṣe jí láwẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbò mí.
Ẹ kò pín dandan, kò pín dandan kí tiẹ̀ gé 8, tẹ́lẹ̀ gé 6. Ọ̀hún pé bí èèyàn bá parí àwẹ̀ tán náà, ó ti ń láwọn àwẹ̀ kan téèyàn máa ń tún gbà lẹ́yìn nígbà tó bá gbà pé.
Eléyìí ni ò ní dùn sàn, àwẹ̀ àgbàpọ̀ yìí lọ́jọ́ dà gbogbo wa tí tẹ́nìkan bá ti ń ṣe ojú báyìí àjọmọ̀ sí.
Pé à ó wọ́n ti ṣe ojú báwọn o.
Ṣùgbọ́n nígbà tó bá wá ku èmi nìkan, èmi nìkan wàá mọ̀ dá ojú ṣe pé Ń rí gbogbo àwọn èèyàn tí wọ́n ń jẹun, ìní lè jẹun.
Ìwọ nìkan ní òkun.
Ń ra àwọn tí wọ́n mu ẹlẹ́rìndòdò, ìní lè mú.
Àmúmọ́ra ni.
Ṣùgbọ́n báyìí ní sẹ́ àjọmọ̀ tì í lọ ni. Ẹ̀kọ́ àtìlọ àwẹ̀ à ń tì í lọ.
Ó wá ń bú àwọn obìnrin ni, torí àwọn obìnrin kan wà tẹ́ pé ó di ẹ̀yìn àwẹ̀ kan tó àwẹ̀ wọn ò lè complete láíláí.
Èwo làbùrọ̀ bú? Báwẹ̀ rẹ bá ti dé oṣù kò sán padà ní. Èwo làbùrọ̀ bú? Òun ti ń sọ fáwọn aráalé pé àwẹ̀ rẹ ti di mélòó ló di?
Irọ́.
Mélòó ló dí? Jẹ́wọ́.
Kò tí ì dín báyìí.
Jẹ́wọ́ fún mi.
Kò tí ì dín kankan báyìí.
Àwọn ènìyàn gbọ́ wa, wọn ò gbọ́ wa.
Mo ń sọ̀rọ̀ lórúkọ àwọn obìnrin tó ń gbọ́ wa láti ilé ni.
Ìwọ tí gbogbo ètè rẹ ń já ròdòròdò yìí.
Kò pé dandan, orí tí mo fi pajú.
O tún fi òré ranu lásìkò àwẹ̀ lọ́ba yìí ṣe kí wọ́n mọ pọnnu ládìẹ̀ díẹ̀ àbí ọ̀kàrẹ̀.
Orí ò bàbẹ̀ jẹ́.
Ó múra sí. Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa, à ń kí yín láàárọ̀ yìí wípé inú wa dùn bí ẹ ṣe ń gbọ́ wa wọn o, lórí rédíò ní, lórí Facebook ní, bí ẹ ṣe ń wò wá, inú wa ń dùn sí yín.
Ẹ ṣé o.
Láṣẹ Èdùmàrè, inú wa ó máa dùn, inú ò ní dùn wá.
Àmín o.
Àmọ̀rírì yín o, kódà àmọ́ pàtàkì yín bí ẹ ṣe wà níbẹ̀ ń fún wa. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní àti ọrẹ ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú Òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lágbègbè Òkè Ògùn láwà tá a ti ń kùnyùngbàyùngbà ṣe ti gbogbo ọmọ ènìyàn. Ẹ yí rédíò yín sókè lálálá, ẹ jẹ́ kó máa kọ, ẹ jẹ́ kó máa já, ẹ jẹ́ kí àwọn aráalé kó kanlẹ̀ dò, ẹ jẹ́ kí àwọn ará ilé kejì, ẹ jẹ́ kí wọ́n jàǹfààní rẹ̀. Àwọn ilé kan wọn ò ní rédíò, ṣùgbọ́n ilé kejì wọn, wọ́n ní rédíò. Ẹ yí sókè, ẹ jẹ́ káwọn náà gbọ́ bó ṣe ń lọ. Gbogbo ilé epo, ẹ yí sókè.
Mo gẹ́rẹ́ àwọn ilé epo wọn tí ẹ̀ ń lò, wọ́n ń sùn sórí yẹn.
Tó.
Wọ́n ń ná gẹ̀rẹ̀.
Láṣẹ Ọlọ́run aláwòrábí, ilé epo yín kò ní í jóná o.
Àmín o.
Ọjọ́ Àbámẹ́ta yìí, àwọn ènìyàn wà nílé rẹpẹtẹ báyìí tí wọ́n ń sinmi fàájì òpin ọ̀sẹ̀. Láṣẹ Èdùmàrè, ilé ò ní wó pa yín o.
Àmín o.
Àwọn kan sì wà nínú mọ́tò báyìí tí wọ́n ń rìnrìn àjò lọ. Láṣẹ Ọlọ́run ọba akọ́dá ayé, igbó kò ní di ọ̀nà, ọ̀nà kò ní di igbó.
Àmín o, Àmín, àmín.
Káwọnú ìròyìn ọ̀hún o. Àbẹ̀rẹ̀kiri Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ mọ̀ pé ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbé ìkànnì alálùbáríkà, ìkànnì ti 89.1 FM, ìlú Òkè Òbáà náà la fi kalẹ̀ sí. Gẹ́gẹ́ bá Bẹ́rẹ́kẹ́rẹ́ ṣe sọ pé ìlú Òkè ò la wà. Ó kọ tèmi ò yípadà, Ìtúrolúwa ọmọ Adéníjì náà ló kọ tèmi. Bá ṣe máa ń ṣe ń gbogbo ìgbẹ́ dàpọ̀ ẹja àjọṣe tàárọ̀ iṣẹ́ òǹkó ti bọ́ sí fàájì láàárọ̀ yìí. Kódà àwọn míì wà tó yẹ kó máa sùn lónìí tí wọ́n tó wá lọ bí iṣẹ́ táwọn ẹ̀ sì tún lọ lọ́wọ́ síbẹ̀síbẹ̀ náà wọ́n ní a fẹ́ gbàjìmú náà ni. Ẹ ṣé o, Ọlọ́run ò ní paná ẹ̀fẹ́ wa lágbára ògo Ọlọ́run. Ẹ̀yin náà báyìí, gbogbo bí tẹ́ bá ti ń gba ìtẹ́ tí ń gbẹ̀yẹ ẹ̀ ní tẹ́ ń bẹ̀ o, yóò sì mọ̀ da, yóò mọ̀ dùn ẹ̀ já wọn lọ ká máa tẹnu bọ̀rọ̀ ìkẹ́ náà máa fi tí kẹ́ máa fi Kẹ̀gà títí.
kọ́ máa fi gbé ìyàwó ọ̀rọ̀.
Kẹ̀gà títí káwa náà káwa ganu sọ́rí ìròyìn kẹ́yìn ga títí kí gbogbo ẹ lè ṣe gágágá.
Ọba di gas race power two.
Gáànù sí i.
Tó ga kí ló pé?
Gànù sí i.
Ọmúra mo ṣe bọ́ sọ dárúkọ ẹnìkan mo nítọ̀ kò bá wà mú ọ o.
Ìró.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn ọwọ́ mi yìí o. Ìròyìn ọ̀hún ló sì ń ṣe kábíyèsí o. Aláàfin títí ìlú Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé ni ó ti bẹ̀rẹ̀ àwọn orò tó ní ṣe pẹ̀lú gígorí àpèrè àti tí í ṣe ìwúyè àti ayẹyẹ ìwúyè láti gorí àpèrè àwọn baba ńlá baba rẹ̀. Ó sì ti bẹ̀rẹ̀ kínní ọ̀hún láti ọjọ́ àná, ọjọ́ Ẹtì. Aláàfin títí ìlú Ọ̀yọ́, aláyélúwà Ọba Akeem Ọ̀wọ́adé ni ó ti bẹ̀rẹ̀ àwọn orò tó ní ṣe pẹ̀lú gígorí àpèrè náà. Odidi ọjọ́ 21, 21 days ni ọba náà yóò lò níbi orò ọ̀hún, èyí tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ìpèbí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí olórí àwọn òṣìṣẹ́ fún kábíyèsí tó fi síta, Rotimi Ọ̀ṣúntọ́lá, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde ní ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ṣàlàyé pé ìgbésẹ̀ náà tí kábíyèsí yóò gbé òun ni ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì, ọjọ́ 7 oṣù kẹta ọdún 2025 tí a wà yìí. Ọ̀ṣúntọ́lá ni ó sọ ọ̀rọ̀ yìí wípé ó ṣe kókó sì ṣe pàtàkì kí kábíyèsí kó ṣe àwọn ìgbésẹ̀ yìí. Tí ẹ bá gbàgbé, ó kù oṣù kan báyìí tí ayẹyẹ ìwúyè tí yóò wáyé, tí ó sì ṣàlàyé pé lẹ́yìn ìgbà tí kábíyèsí ti bẹ̀rẹ̀ ní àná tí ṣe ọjọ́ 7 ọjọ́ Ẹtì oṣù kẹta yìí, gbogbo ètò orò yìí òun ni yóò rò wá pé tí yóò sì lọ sópin o, tí kábíyèsí ó parí gbogbo rẹ̀ ní ọjọ́ 29 oṣù kẹta ọdún 2025 tí a wà yìí. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé Aláàfin títí ìlú Ọ̀yọ́ ní a fẹ́ kéde rẹ̀ sí etí gbogbo ènìyàn wípé kábíyèsí ti bẹ̀rẹ̀ orò ìpèbí, èyí tó ṣe kókó fún ọba aláìlúwà náà kó tó di wípé kábíyèsí jókòó lórí ẹ̀yẹ àpèrè ọlá Kó tó di wípé wọ́n ó ṣe ìwúyè, kó tó di wípé ohun gbogbo yóò máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Tí ẹ bá gbàgbé, eléyìí ni ó jẹ́ orò kan pàtàkì tí ọba gbọ́dọ̀ ṣe kó tó di pé ohun gbogbo ó wà bó ṣe yẹ kó wà, tí kábíyèsí tó sì ti gun bàálù padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe kinní yìí gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yọ. Nínú àtẹ̀jáde náà ni ó kà wípé gbogbo àwọn ènìyàn ní ìlú Ọ̀yọ́ kí wọ́n ó fi ọwọ́ sowọ́ papọ̀, kí wọ́n sì fi ọwọ́ sí ibi tí ọwọ́ gbé láti ṣe gbogbo nǹkan tó yẹ àti gbogbo nǹkan tó yẹ láti mọ̀ bí nǹkan ṣe ń lọ àti bí nǹkan ṣe dúró ní àtẹ̀jáde náà wí. Àtẹ̀jáde náà rọ gbogbo ọmọ bíbí ìlú Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹmọ́dé ọmọ Àtìbà tó fi mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbé ìlú ìṣẹ̀ǹbáyé ọ̀hún kí wọ́n ó ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Lẹ́yìn ìgbà tí kábíyèsí bá parí orò yìí ní ayẹyẹ ìwúyè yóò wáyé ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025 ní ìlú Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ̀mú kẹyẹ ò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà, níbi tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe àyẹ̀wò fún àwọn olùdíje sípò gómìnà eléyìí tí yóò wáyé ṣáájú primary election eléyìí tí wọ́n yóò ṣe ṣáájú ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025, eléyìí ìbò sí ipò gómìnà eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Anambra delfa, tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe àyẹ̀wò fún gbogbo àwọn tó ti forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí olùdíje sípò gómìnà eléyìí tí yóò wáyé nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé níbi àyẹ̀wò ọ̀hún, àwọn ìgbìmọ̀ fún àyẹ̀wò ọ̀hún lábẹ́ ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú APC yun Dókítà Abdullahi Umar Ganduje, àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún, òun ló jẹ́ ẹni tí í ṣe adarí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún, òun náà ni ẹnìkan tó ti gbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Katsina tẹ́lẹ̀ rí, ìyún gómìnà Ibrahim Shema. Ọjọ́ 7 gbáko ni wọ́n ti là sílẹ̀ láti lè ṣe àyẹ̀wò fún àwọn tí ó jẹ́ olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà, tó sì jẹ́ pé yóò wáyé ní iléeṣẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó wà nílùú Àbújá. Bẹ̀rẹ̀ láti òní ọjọ́ Àbámẹ́ta ni yóò ti gbéra sọ o. Gẹ́gẹ́ bí àwọn tó ti gba tíkẹ́ẹ̀tì tí wọ́n sì ti fi orúkọ sílẹ̀ ni wọ́n tó méje níye, tí orúkọ wọn sì jẹ́ Honourable Chukwuma Michael Umeoji àti Ọ̀jọ̀gbọ́n Obiora Francis Okonkwo, Nicholas Chukwujekwu Nkanchukwu, Sir Paul Chukwuma, John Bosco Obinna Onukwu, Valentine Osigbo àti Edizo Mandu.
Ó, pẹ̀lẹ́. Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀.
Ẹ mọ̀ bínú o, ó kọ àwọn méjèèjì yìí ni ó ti jẹ́ wípé ní wọ́n ti là kalẹ̀ láti ṣe àyẹ̀wò fún wọn bóyá wọ́n perégedé láti ṣe ààrẹ láti ẹnu mi àgò láti ṣe gómìnà àbí wọn ò ṣe. Ganduje ló wá rọ Shema, ẹni tó jẹ́ adarí fún àwọn ìgbìmọ̀ ọ̀hún, ó ní ẹ wò ó, ẹ ṣe ìbò eléyìí tó jẹ́ pé ó yóò da eléyìí tí ó fìdí múlẹ̀ tí ò ní sí màdàrú màdà ń pọ̀ nínú ìbò ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe sọ ọ́ nígbà tí ó ń sọ̀rọ̀, Ganduje ni a ní ìgbàgbọ́ nínú yín, ó sì a sì mọ̀ wípé iṣẹ́ eléyìí tí wọ́n bá yàn yín fún gbogbo ẹ̀ òun ni ẹ ṣe o, kẹsì rí dájú pé gbogbo àwọn àlàfo eléyìí tó ti wà nílẹ̀ òun ni ẹgbẹ́ òṣèlú wa ni ó dì o. Ó ní iṣẹ́ rí gẹ́gẹ́ bí àyẹ̀wò òun ṣe ń lọ báyìí, ẹni tí ó ti fìgbà kan jẹ́ adarí ẹni tó máa ń yọ owó wò nínú ẹgbẹ́ òṣèlú APC yun Sir Paul Chukwuma ló bá sọ fáwọn oníròyìn, ó ní ẹ wò ó, mo jẹ́ lára àwọn tí wọ́n ti yàn eléyìí tí ó perégedé jùlọ láti mú kí ẹgbẹ́ yìí kí ó tayọ. Ó ní mo ti gbáradì fún àyẹ̀wò yìí, inú mi sì dùn wípé ó ń lọ dáadáa. Ó ní mo sì ti ṣetán fún ìbò ṣáájú ọjọ́ ìbò gangan eléyìí tó máa ń wáyé. Ó ní ẹ wò ó, eléyìí mo fi ń sọ fún yín pé bí mo bá di gómìnà ìpínlẹ̀ Anambra, ẹ wò ó, gbogbo ẹ̀ báyìí ni yóò ṣe pẹ̀ kí o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹnìkan náà tóun náà jẹ́ Chukwuma ló bá sọ wípé ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, ṣe rí bí mo ṣe wà yìí tí mo ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC yìí, inú mi dùn pé ohun tó jáde lẹ́yìn rẹ̀ Kò ń ṣe kékeré o. Ó ní inú òun dùn pé òun ti fìgbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ NWC, yun National Working Committee, tó ní inú òun dùn wípé gbogbo àwọn tí ó jẹ́ àwọn bíi bọ̀dọ̀ òun tó wà nínú ẹgbẹ́ kan tẹ́lẹ̀, gbogbo wọn mọ̀ ti rọwà inú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tí Chukwuma tó ń sọ̀rọ̀ báyìí, ó ní inú òun dùn tó sì jẹ́ pé ara òun kalẹ̀ gágágá pé ẹ wò ó, bóyá tààrà àbí oní kọ̀lọ̀kọ̀lọ̀ kásàsì débì kan ni mò ń fi tó yín létí wípé ṣẹ́rí èmi báyìí ní ìjáwé olúborí, mo dàgbà ju gbogbo wọn lọ. Ẹ wò ó, èmi sì ni mo perégedé fún ipò gómìnà ní ìpínlẹ̀ yìí. Mò ń fi ọwọ́ sọ̀yà wípé èmi ni mo jẹ́ ẹni tó perégedé jùlọ láti jẹ́ ẹni tí yóò jẹ́ gómìnà ní ìpínlẹ̀ yìí. Ó ní gbogbo yín ẹ fi ọwọ́ sowọ́ papọ̀ pẹ̀lú mi kẹsì já gba ìpínlẹ̀ Anambra yìí kágbà á là. Èmi Chukwuma yìí, mo fi ń dá yín lójú wípé mo lè ṣe é, mo sì lè ṣe gómìnà nípínlẹ̀ yìí. Ẹ wo ìròyìn ọ̀hún ò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o, tó sì ní í ṣe pẹ̀lú kí Ọlọ́run kó ṣààbò gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn akẹ́kọ̀ọ́ títí fásitì LASU títí ìlú Èkó ni wọ́n ti ń peyamọ́ o, tí wọ́n sì ti ń wòye wípé àwọn yóò ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀kan lára wọn tó di àwátì. Ṣebí ikú tí ó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fúnni o. Àwọn akẹ́kọ̀ọ́ títí fásitì LASU títí ìlú Èkó ni wọ́n ti ń gbìyànjú báyìí láti ṣe ìfẹ̀hónúhàn pẹ̀lú bí ọ̀kan lára wọn bó ṣe di àwátì. Àwọn àgbáríjọpọ̀ akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe ṣekú pa ọ̀kan lára wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Adédàmọ́lá Ògúnbọ̀dé, ẹni tó ti fìgbà kan rí tí ó ti kẹ́kọ̀ọ́ tó sì ti perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka ní ọdún 2024 tí ó rí kọjá, tó sì tún gbìyànjú láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣàlàyé wípé ẹni náà kì í ṣe wípé wọ́n ṣe kú pa, ṣùgbọ́n ó di àwátì ni, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí láti wá arákùnrin ọ̀hún jáde níbi gbogbo ibi tí ó bá sá pamọ́ sí tàbí tó bá wà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ṣe wí, àwọn kan sọ wípé wọ́n ṣe kú pa arákùnrin ọ̀hún ni, tí wọ́n sì fi ọ̀rọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ ọ̀hún tí wọ́n lọ fi kọ́ wòlíì kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Òjó, tí wọ́n lọ fi kọ́ Ọlọ́run àti àwọn ènìyàn míì. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ìwé ìròyìn Punch tó gbé jáde, wọ́n ṣàlàyé pé ọmọ akẹ́kọ̀ọ́ náà ni ó jẹ́ ẹni tó ń kẹ́kọ̀ọ́ nípa ètò ìmọ̀ òṣèlú àti ìmọ̀ bí a ṣe kọ́ni, ìyẹn political science education, gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe jábọ̀ rẹ̀, tí ó sì di àwátì ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2025. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá sọ yìí pé àhesọ ọ̀rọ̀ lásán ni. Àmọ́ o, nínú ọ̀rọ̀ tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin, tí ó fi síta, òun ló ṣàlàyé pé àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn afurasí bíi mélòó kan tó fi mọ́ wòlíì tí wọ́n fi ọ̀rọ̀ kọ́lọ̀kọ̀lọ̀ náà tí wọ́n fi kọ́ lẹ́sẹ̀. Nínú àtẹ̀jáde kan tí wọ́n jùmọ̀ jọ buwọ́lù, òun ìyẹn alukoro iléeṣẹ́ ọlọ́pàá Benjamin pẹ̀lú ẹnìkan tí wọ́n pè ní alága Abdulrahman Abdulkadri tí wọ́n jọ buwọ́lù ní àtẹ̀jáde yìí ló ti tẹ àwọn oníwèé ìròyìn lọ́wọ́. Nínú ọ̀rọ̀ Ridwan Ajayi, òun náà ó ṣàlàyé wípé ó ṣeé ṣe kí wọ́n ó ti ṣekú pa arákùnrin náà, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ké gbàǹjarè pẹ̀lú ìbòsí wípé ẹ̀yin ará ìlú, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ààbò tó péye mọ́ o fún àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbìyànjú láti mókè, tí wọ́n ń tiraka làkàkà láti jẹ́ ènìyàn láyé. Tí wọ́n bá lè ṣe ikú pa irú akẹ́kọ̀ọ́ yìí, á jẹ́ wípé ìròyìn ọ̀hún ó rí bákan o. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ohun tó bá jọ òun la fi ń wéra wọn ò jẹ́ kèmí náà mú ìròyìn yìí torí ó farapẹ́ ìròyìn tí ó pa nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà, níbi tí ó ti jẹ́ wípé pásítọ̀ àti àwọn méjì kan ní ọwọ́ ti bà lára àwọn tó ṣekú pa ọmọ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga LASU yìí, àti ó sì jẹ́ wípé àwọn márùn-ún báyìí ni wọ́n mà ti fẹsẹ̀ fẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ni wọ́n mà ti sọ̀rọ̀ lórí pásítọ̀ àti àwọn méjì tí ó jẹ́ pé ọwọ́ wọn ti bà látàrí ọmọkùnrin Ògúnbọ̀dé Adémọ́lá eléyìí tí wọ́n ṣekú pa, ẹni ọdún 28 tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ gíga LASU yìí ni ó mà ti sọ̀rọ̀ tó jẹ́ pé àwọn márùn-ún yìí ni wọ́n sì ti sá lọ o. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá CSP Benjamin ni ó mà ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ nínú àtẹ̀jáde kan léyìí tí ó jáde ní alẹ́ ọjọ́ Ẹtì ní ọjọ́ 7 oṣù kẹta ọdún 2025, tí ó sì di mímọ̀ wípé Pásítọ̀ Sunday yìí ló ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá pẹ̀lú Sheriff Adébáyọ̀ àti Ọmọlára Ajíṣọmọ, tí ó sì jẹ́ pé gbogbo akitiyan láti rí àwọn márùn-ún yòókù mú òun ni ó ti jẹ́ wípé wọ́n ti ń gbìyànjú. Pàápàá jùlọ àwọn ọlọ́pàá sọ wípé ṣẹ́rí ọ̀rọ̀ Adédàmọ́lá yìí òun ló jẹ́ wípé ó sọnù ní o, tí ó sì jẹ́ pé gbogbo ẹ̀ ti gba ojú òpó ayélujára wípé wọ́n ti fi ọmọ náà ṣe ètùtù ọlà ní. Ẹ̀wẹ̀, kọmíṣánná fún àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó CP Ọlọ́rundáre Jimoh ni ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó jẹ́ ẹ̀sùn ìpànìyàn nígbà tí wọ́n ṣe àwọn ìwádìí kan lábẹ́nú. Ó ní ṣẹ́rí ẹni yìí ó ti kúrò ní pé wọ́n ń wa kí mọ́, ṣùgbọ́n ó jẹ́ wípé wọ́n ti pa ó. Ó ní ṣẹ́rí òkú gbogbo àwọn tí ó jẹ́ àsọmọgbé òkú ọmọkùnrin yìí, gbogbo wọn pátá ni wọ́n rí pé wọ́n fi ojú ba ilé ẹjọ́ nígbà tí àwọn agun tó rí sí ìṣẹ̀lẹ̀ ìwà ọ̀daràn ní tí wọ́n ti sọ̀rọ̀ wípé ẹ wo ìwádìí ó ti lọ lórí ọ̀rọ̀ náà. Kọmíṣánná fún àwọn ọlọ́pàá ló wá sọ̀rọ̀ yìí léde wípé ṣẹ́rí àwọn tí ń ṣe àwọn iṣẹ́ ìwádìí kan lórí ọ̀rọ̀ náà láti mú ìdájọ́ wá. Ó ní tó sì jẹ́ wípé gbogbo ìdájọ́ tó bá yẹ báyìí, gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú ọmọdékùnrin náà, gbogbo ẹ̀ báyìí ni wọn yóò fi ojú wọn ba ilé ẹjọ́ o. Ó wá rọ gbogbo àwọn mọ̀lẹ́bí ọmọ náà, àwọn ọ̀rẹ́ àti àwọn akẹ́kọ̀ọ́ lágbègbè náà. Ó ní ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Lára àwọn ìwádìí tí wọ́n ṣe ni wọ́n ti rí i pé àwọn márùn-ún ni wọ́n gba owó jáde láti báǹkì ẹni tí ṣe Adédàmọ́lá yìí, tó sì jẹ́ pé ó hàn gbàgàdà gbàgàdà kó tó di pé àwọn eléyìí wọ́n sá lọ. Lára wọn láti rí Pásítọ̀ Sunday ọ̀hún, pásítọ̀ ọ̀hún tó jẹ́ pé òun gba 70,000 ní owó tó ṣe láti àkáǹtì ọmọ tó kù yìí sí àkáǹtì rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọmọlára Ajíṣọmọ òun náà ni ó ti jẹ́ wípé àti Tẹ́niọlá pẹ̀lú Ọláolúwa Ajíṣọmọ, àwọn náà ìyá àwọn ọmọ yìí ló ti ní kí àwọn ọmọ rẹ̀ yìí kí wọ́n máa sá lọ sí Benin Republic lẹ́yìn ìgbà tí ó ti jẹ́ wípé ó ti ṣe owó sí àwọn ọmọ yìí, tó sì jẹ́ pé 300,000 òun ni ó ṣe sí àpò àwọn ọmọ yìí, 300,000 ló ṣe sí àpò ẹnì kọ̀ọ̀kan wọn o. Àwọn ọlọ́pàá ni wọ́n wá sí jẹ́ wípé wọ́n sì wá àwọn afurasí márààrún yìí àti Tẹ́niọlá pẹ̀lú Ọláolúwa Ajíṣọmọ eléyìí tó jẹ́ pé wọ́n ti sá lọ sí Kútọ́nù o. Ẹni tí ṣe kọmíṣánná fún ọlọ́pàá Ọlọ́rundáre Jimoh ló wá sọ̀rọ̀. Ó ní mo fi dá ẹ̀yin aráàlú lójú pé gbogbo ibi tí ó bá kù sí gbogbo ẹ̀ báyìí láwọ̀ àwọn jáde o, tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá yìí tí wọ́n sì sọ wípé ìdájọ́ tó bá lọ́rìn òun ni wọn yóò gbé jáde lórí ọ̀rọ̀ yìí. Ògúnbọ̀dé Adédàmọ́lá òun ló jẹ́ ọmọléèwé LASU yìí tí ó sì kẹ́kọ̀ọ́ nípa political science tí kó tó di pé ó mà jáde o. Eléyìí tó ti jẹ́ pé ó ní ilé iṣẹ́ kan nínú gbọ̀ngàn léèwé ọ̀hún níbi tó ti máa ń ṣe àwọn nǹkan bíi àwọn afẹ́ print ní o, afẹ́ type fáwọn ọmọléèwé, kó tó di pé ó di àwátì ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2025 tí a wà yìí, tó sì jẹ́ pé lọ́rọ̀ ìrẹ̀yìn ni wọ́n padà fìdí ẹ̀ múlẹ̀ wípé òkú lọmọ yìí, ọmọ yìí mà ti kú o. Ikú rẹ̀ yìí ló mú kí àwọn akẹ́kọ̀ọ́, gbogbo àwọn ènìyàn kí wọ́n jáde wọ́n sì máa béèrè fún ìdájọ́ òdodo. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, à ń bọ̀ wá, ikú kalẹ̀.
Kéré o, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ènìyàn wípé ìjọ Àrọ̀mí Àjẹgúnlẹ̀ Central Mosjid tí ó wà ní òpópónà Ìṣẹ́mi-Ilé kí a tó dé ilé ìwòsàn BMC Ìṣà Òkè-Òwò ń fi tìfẹ́tìfẹ́ pe gbogbo àwọn ènìyàn síbi wáàsí inú ààwẹ̀ ọlọ́dọọdún kejì, èyí tí yóò máa wáyé ní ọjọ́ 8 oṣù kẹta ọdún 2025 ní dédé agogo 10 òwúrọ̀. Àkórí ètò ọjọ́ náà ní Asolat. Olùbánisọ̀rọ̀ ọjọ́ náà ní Ustaz Dàpọ̀ Yusuf.
Kéré o, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí jẹ́ ìbànújẹ́ ọkàn fún gbogbo ọmọ ẹgbẹ́ APC ní ìjọba ìbílẹ̀ Kájọlà láti kéde ikú Audi Danbaba, ẹni tí í ṣe ọ̀kan lára ìgbìmọ̀ ẹgbẹ́ náà. Nítorí ìdí èyí, kò ní sí ìpàdé àpapọ̀ ẹgbẹ́ tí ó yẹ kó wà lónìí, ọjọ́ 8 oṣù kẹta ọdún 2025. Ìgbà tí ìpàdé yóò bá máa wà, a ó máa padà kéde. It saddens the heart of we APC members to announce the demise of Audi Dambaba, one of our local EXCO members, and for this reason, meetings will not be holding again on Saturday, 8 March 2025 until further notice.
Ìròyìn wa ó ń sun sápá wájú.
Bẹ́ẹ̀ ni.
Okòó tó jẹ́ yàrá kan ní ìpínlẹ̀ Kwara ní ó gbanájẹ o, tí yàrá ọ̀hún tó sì jóná ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ní ó Punch ìròyìn ọ̀hún jáde o. Kò dín ní okòó yàrá tí ó ti mú iná ní ọjọ́rú nígbà tí kíní gáàsì tí wọ́n máa fi ń dáná ọ̀hún tó ṣàdédé gba iná ní ìlú Kwara ọ̀hún tí ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí ó ṣe jábọ̀ rẹ̀, àwọn oníwèé ìròyìn Punch ni wọ́n ṣàkíyèsí wípé iná ọ̀hún òun ni ó ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Òkè Àpòmù ní ìlú Ìlọrin tí ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ panápaná ní ìpínlẹ̀ náà wọ́n fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé òtítọ́ ni. Wọ́n sì ṣàlàyé wípé àwọn ohun èlò ó jóná tó fi mọ́ àwọn aṣọ àti àwọn nǹkan míì tó fi mọ́ àwọn oríṣiríṣi nǹkan ló jóná nínú yàrá ọ̀hún. Nínú àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Kwara tó buwọ́lù, Hasan Adékúnlé, ó ṣàlàyé wípé àwọn òṣìṣẹ́ àwọn tí wọ́n pèrègede tí wọ́n fi gbọ̀rọ̀ jẹ́ka níbi ká paná tí wọ́n sì mọ iṣẹ́ wọn ọ̀hún dójú òkodoro wá pé ni wọ́n ti tètè sáré dìgbàdìgbà lọ síbẹ̀ láti lọ pa iná ọ̀hún ní kété tí wọ́n rí èéfín iná tó nípọn tó ń jó. Nínú àtẹ̀jáde náà tó tún tẹ̀síwájú pé kò dín ní 20 tí ṣe okòó tó jẹ́ yàrá ni ó jóná níbi ilé ńlá ọ̀hún, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àlùmọ́nì àti nǹkan olówó iyebíye ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí iṣẹ́ ìwádìí sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n iná gáàsì ni wọ́n sọ wípé ó ṣe okùnfà rẹ̀. Nínú àtẹ̀jáde náà ni ó ti rọ àwọn ará ìlú àti gbogbo àwọn agbègbè wípé kí wọ́n máa wà ní ojúlọ́lá kan fi sọ́rí, kí wọ́n sì máa kíyèsí àwọn nǹkan tí wọ́n fi ń dáná. Ọlọ́run kò ní í ṣe dúkìá wa, kò ní í ṣe é ní òfo. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ̀mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí àwọn òṣìṣẹ́ amúnáwá nípínlẹ̀ Èkó tí wọ́n mà ti sọ̀rọ̀ wípé ṣẹ́rí eléyìí tẹ́ ń dúnkokò mọ́ wa yìí, ẹ wo àwa gan tiẹ̀ tí ilé iṣẹ́ wa gan látàrí ìkọlù tí àwọn ọmọ ológun orí afẹ́fẹ́ eléyìí tí wọ́n ṣe sí wọn ní Ìkẹjà. Àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn amúnáwá NUEE ni wọ́n mà ti sọ èròǹgbà wọn àti nǹkan tó dé bá wọn lójijì wípé àwọn bá ṣe ìkọlù sílé iṣẹ́ wọn tó wà nílùú ní agbègbè Ìkẹjà nílùú Èkó láti ọwọ́ àwọn ọmọ ológun Air Force Base, àwọn eléyìí tó wà ní Ìkẹjà ọ̀hún, tí wọ́n sì ṣàpèjúwe ìwà tí wọ́n wù yìí gẹ́gẹ́ bí ìwà ẹni tí ó jẹ́ pé kò mọ iṣẹ́ rẹ̀ ní iṣẹ́. Àwọn àjọ NUEE yìí ni wọ́n wá bọ ẹnu àtẹ́lu ìwà ọ̀hún tí àwọn ọmọ ológun wù. Wọ́n sì sọ wípé ẹ wò ó, nǹkan tẹ́ ṣe yìí, ọ̀rọ̀ burúkú àti ìwà burúkú tí ò yẹ kẹ́ máa wù láwùjọ ni. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n buwọ́lù láti ọwọ́ akọ̀wé àgbà fún àwọn àjọ náà, Dominic Igwebike, ni ó sọ wípé ẹ wò ó, nígbà tí òun débi iṣẹ́ ní àárọ̀ yìí, àwọn ọmọ ológun ni ó jẹ́ pé wọ́n ya wọ iléeṣẹ́ àwọn, tó sì jẹ́ pé wọ́n ṣe àwọn ọmọ iṣẹ́ àwọn báṣubàṣu, wọ́n nà wọ́n, wọ́n ṣe oríṣiríṣi. Lára àwọn nǹkan tí wọ́n bàjẹ́ níbẹ̀ ni a ti rí fóònù, àwọn laptops, àwọn ọkọ̀ wọn, àwọn fèrèsé ilẹ̀kùn, àwọn irinṣẹ́ tí wọ́n ń lò ní ilé iṣẹ́ wọn ló jẹ́ pé àwọn ọmọ ológun yìí ni wọ́n bàjẹ́. Ìkọlù yìí ni wọ́n ṣe sí iléeṣẹ́ àwọn amúnáwá yìí tí ó wà ní Oṣòdì Business Unit Office. Ni wọ́n ní ẹ wò, àwọn ò níná Látàrí kíni o, wọ́n ní àwọn amúnáwá yìí ni wọ́n yọ iná àwọn ọmọ ológun sílẹ̀ pé wọn ò san owó wọn ni ó jẹ́ kí wọ́n yọ iná wọn sílẹ̀. Eléyìí ló fà á táwọn ọmọ ológun náà fi lọ o, wọ́n sì nà wọ́n, wọ́n ṣe wọ́n báṣubàṣu bí ọṣẹ ṣe ń ṣojú. Eléyìí ló fà á tí àwọn ọ̀gá wọn fi ní ṣẹ́rí nígbà tí ọ̀rọ̀ ti rí báyìí, gbogbo àwọn òṣìṣẹ́ wa kí wọ́n tẹ̀ kọ́kọ́ máa lọ lé náà, kí wọ́n lọ jòkó sílé. Wọ́n tún sọ̀rọ̀ wípé àwọn ọmọ ológun yìí, nígbà tí wọ́n lọ sílé iṣẹ́ wọn, wọ́n tún kó àwọn kan sínú ọkọ̀ wọn tí wọ́n gbé wá o, wọ́n kó wọn lọ. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ti dá gbogbo àwọn tí wọ́n kó lọ yẹn, wọ́n ti dá wọn padà, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló fara pa yánnayànna, ọ̀pọ̀lọpọ̀ níbi tí wọ́n ti nà wọ́n ló ń dùn wọ́n. Wọ́n ní iṣẹ́ rí tẹ́ bá fẹ́ ká padà sẹ́nu iṣẹ́, lára àwọn nǹkan tí a fẹ́ òun ni pé gbogbo àwọn tí wọ́n nà yìí, ẹ fún wọn ní ìlera tó, ẹ fún wọn ní ìtọ́jú tó péye, wọ́n sanwó iléèwé, wọ́n sanwó ìtọ́jú wọn. Lẹ́yìn rẹ̀ wọ́n wá ní ṣẹ́rí gbogbo àwọn nǹkan tí wọ́n ti bàjẹ́ yìí, gbogbo ẹ̀ pátápátá báyìí ni wọ́n gbọ́dọ̀ rà sí ilé iṣẹ́ o. Gbogbo àwọn fóònù àwọn tí wọ́n nà yìí tí wọ́n ti gbà ni wọ́n sọ pé wọn ò tí ì dá padà fún àwọn tó ní nǹkan o. Ní gbogbo wọn sì ti ń sọ̀rọ̀ pé ẹ wò, tẹ́ ẹ bá fẹ́ ká padà sí ẹnu iṣẹ́ o, gbogbo àwọn òṣìṣẹ́ wa eléyìí tẹ́ ti ṣe báṣubàṣu bá ṣe ń ṣojú yìí, gbogbo wọn pátápátá pátápátá báyìí, àwọn ní kẹ́ fún nìtọ́jú, kẹ́ sì dá gbogbo ohun yòówù tẹ́ ti gbà lọ́wọ́ wọn padà. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ wò, àwágùn ò ní padà sẹ́nu iṣẹ́ o, ẹ lé wá máa dúnkokò mọ́ wa. Òun lọ̀rọ̀ tíwé ìròyìn ọ̀hún sọ, tí wọ́n sì sọ wípé àwọn fẹ́ ìdájọ́ tó lọ́rìn lórí ọ̀rọ̀ tí.
Punch lójú síta. Àgbà òṣèlú kan ní orílẹ̀-èdè Nàìjíríà, Dókítà Doyin Okupe, ó ti dágbére fáyé, ó sì juwọ́ sí ilé ayé wípé ilé ayé o, ó digbó ṣe ọ̀run àgòyà. Ọjọ́ Ẹtì, ọjọ́ 7 oṣù kẹta ọdún 2025 ní Òkùpè ló jáde láyé lẹ́ni ọdún 51. Nígbà tí ó ń fi ìdí ìròyìn náà múlẹ̀ fún àwọn oníròyìn, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fétò ìròyìn fún Doyin Òkùpè lásìkò tó jẹ́ agbẹnusọ fún ààrẹ Goodluck Ebele Jonathan, Ọ̀mọ̀wé Sànyà Awósàn, òun ni ó fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé òtítọ́ ni ìròyìn náà wípé bàbá òun ó jáde láyé, kì í ṣe irọ́ o, bẹ́ẹ̀ ni kì í ṣe ìròyìn òfegè, wípé ìròyìn tó ní egbò ni. Àwòsàn ní ikú Òkùpè ó jẹ́ ohun tó dùn òun dọ́kàn, tí kò sì sí ẹni tó retí wípé àgbà òṣèlú náà yóò lọ lásìkò yìí. Ṣebí ikú kì í jẹ́ ká dágbére fẹ́nìkejì ẹni. Ó wá ṣàpèjúwe ọ̀gá rẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé tó sì máa ń ṣe àgbékalẹ̀ èrò rẹ̀ kó tó di pé ó ṣohunkóhun. Àpètàn orúkọ Doyin Òkùpè òun ni Adédoyin Ajíbíkẹ́ Òkùpè, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Doyin Òkùpè. Ọjọ́ 22 oṣù kẹta ọdún 1952 ní bàbá náà ló délé ayé. Ọmọ bíbí ìlú Ìpẹ́rù ní ìpínlẹ̀ Ògùn ní í ṣe kó tó di pé ó jáde láyé. Àmọ́ o, ọjọ́ kan là á délé ayé, ọjọ́ kan náà la ó ṣètún padà sọ́run alákejì. Àtàríwọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́. Gbogbo ojú tó bá ti rí ilé ayé ni yóò padà rí ọ̀run alákejì. Kọ́lọ́run kò foríjì. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ̀mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti ń sọ fún Akpabio pé wò ó, fi Udom Emmanuel sílẹ̀ o, fi sílẹ̀, fi sílẹ̀, yé máa dà á láàmú. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n mà ti pé ẹni tí ṣe Senate President Godswill Akpabio. Wọ́n ní wò ó, sórí bó ṣe jẹ́ pé o kàn lọ́ kojú ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Akwa Ibom tẹ́lẹ̀, Udom Emmanuel, fi sílẹ̀ kó sì kojú àwọn ìṣòro tiẹ̀ tó jẹ́ pé òun ń kojú gẹ́gẹ́ bí Senate. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP yìí wọ́n mà ti sọ̀rọ̀, tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé ṣẹ́rí Akpabio ló jẹ́ wípé ó mà ti ń ṣe àwọn nǹkan tí ò tọ́, tó jẹ́ pé ó ti ń ṣe àwọn ìwà àbàjẹ́ kan lórí ọ̀rọ̀ Udom Emmanuel. Nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi léde ní ọjọ́ Ẹtì nílùú Àbújá, akọ̀wé sí àwọn ẹgbẹ́ òṣèlú PDP, Honourable Debo Ológun Àgbà, ni ó mọ̀ ti sọ̀rọ̀ wípé ṣẹ́rí ààrẹ àwọn Senate yìí, òun ló ti jẹ́ pé ó ti ń ṣe àwọn nǹkan kan sí ojú òpó ayélujára, tó jẹ́ pé ó sì jẹ́ pé àwọn ìròyìn òfégè àti àwọn àṣìgbọ́gbà ni àwọn ìròyìn tí ó fi sílẹ̀ yìí. Wọ́n ní ṣẹ́rí àwọn ẹgbẹ́ wa mọ Ìwà tí Godswill ń wò, amọ̀wà tí Akpabio ń wò láti ń wù láti lè jẹ́ pé àwọn òròyìn òfégè báyìí ló ń gbé kiri tako Udom Emmanuel. Gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ọ̀hún bó ṣe sọ, wọ́n ní ṣẹ́rí àwọn ìwà búkú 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 tó ti wù sí Udom Emmanuel, tó jẹ́ pé kódà ó tiẹ̀ tún fẹ́ kó ba gan lọ́dọ̀ àwọn àjọ EFCC. Ó ní gbogbo ẹ̀ báyìí lámọ̀, eléyìí sì ni pé òfin da àwọn aráàlú láàmú ni o. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP yìí ni wọ́n wá gbárùkù ti Udom Emmanuel. Wọ́n ní ṣẹ́rí Udom Emmanuel yìí, tẹ́ bá rí àwọn àkọsílẹ̀ tó mà sí ní adarí gidi ni, adarí dáadáa ni, tó sì jẹ́ pé ó fi nǹkan rere sẹ́yìn nígbà tó ṣe ìjọba. Wọ́n ní lára àwọn nǹkan tí Udom Emmanuel ṣe nígbà tí ó wà ní gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n ní lára àwọn nǹkan tó ṣe ni pé àwọn àkànṣe ọ̀nà, àwọn àkànṣe iṣẹ́, àwọn nǹkan amáyédẹrùn ló ṣe sí ìpínlẹ̀ náà. Wọ́n ní ṣé ètò ẹ̀kọ́ ni ká sọ ni, ètò ìlera, ṣé àwọn nǹkan nípa àwọn ọkọ̀ ojú òfurufú ni, ṣé ti iná ni ká sọ ni, ilé ìgbé, ètò ọrọ̀ ajé, ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, oríṣiríṣi nǹkan ni bàbá mà ṣe. What are you now saying, Akpabio? Wò ó, àwọn ẹgbẹ́ yìí, àwa ń gbọ́ níyànjú wípé kó dẹ̀yìn lẹ́yìn rẹ̀, yé máa bọ orúkọ Udom Emmanuel jẹ́, yé máa sọ̀rọ̀ burúkú sí, yé máa lọ sọ àwọn ọ̀rọ̀ tí ò ṣeé gbọ́ létí. Kí ló dé? Ẹ wò ó, sórí Udom Emmanuel yìí, ó yàtọ̀ gbégédé gbégédé, yé máa bà á jẹ́. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti jáde, wọ́n ní Senate Akpabio, ẹ wò, ẹ fi ẹni tí ṣe Udom Emmanuel sílẹ̀, ẹ jẹ́ ẹ̀yin náà ẹ kọjú sí gbogbo àwọn ìṣòro eléyìí tó ti bá yín, ẹ máa yanjú ẹ, ẹ fẹ́ ní ẹlẹ́ni sílẹ̀ náà, àà ẹ fi bàbá sílẹ̀. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ọkùnrin kan ó ṣubú lulẹ̀ nínú mọ́ṣáláṣí nígbà tó lọ kírun, wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tó súnmọ́ mọ́ṣáláṣí ọ̀hún ni wọ́n bá padà rí i wípé ó ti kú o. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde. Arákùnrin kan ẹni ọdún 52 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Saliu Bisi, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé arákùnrin ọ̀hún ló lọ sí mọ́ṣáláṣí ní ìlú Àbújá tó sì fẹ́ lọ kírun ìrun súrì. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí ṣe jábọ̀ rẹ̀, wọ́n ní bó ṣe wọnú mọ́ṣáláṣí ọ̀hún tó fẹ́ kírun ló ṣubú lulẹ̀. Àwọn ènìyàn tó wà níbẹ̀ wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn kan tó jẹ́ títí ìjọba ìpapọ̀, èyí tó wà ní abúlé kan tí wọ́n ń pè ní Kùjé ni wọ́n gbé lọ, tí ṣe olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí àwọn dókítà tí wọ́n wà lẹ́nu iṣẹ́ tí wọ́n ṣe àyẹ̀wò rẹ̀ ni wọ́n rí wípé ẹni náà ó ti kú o. Nínú àtẹ̀jáde yìí, èyí tí ìwé ìròyìn Daily Trust tó ti jáde, ni ó ti di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí ẹni náà tó jẹ sàárì tán ló ṣe àlùwàlá tó sì sọ wípé òun fẹ́ lọ kírun. Wọ́n ní ṣàdédé tí ó wọnú mọ́sálásí ọ̀hún tó fẹ́ gbìyànjú láti kírun ni ó ṣubú lulẹ̀, tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn láti lọ wò ó bóyá ó lè jí padà sí ilé ayé, ṣùgbọ́n kò padà jí sáyé mọ́. Àwọn elétò ìlera tó wà níbi ní ilé ìwòsàn náà ni wọ́n ṣàkíyèsí wípé ó ní àìsàn ẹ̀jẹ̀ ríru, ìyẹn high blood pressure. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti ṣàkíyèsí oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n ó padà jáde láyé. Kí Ọlọ́run kó foríjì í. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà, níbi tí àwọn àjọ tó ń rí sí lílọ bíbọ̀ òkè òkun ti orílẹ̀-èdè US wọ́n mà ti sọ̀rọ̀ lára àwọn àmúyẹ eléyìí tí àwọn èèyàn ó nílò láti máa fi rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè US. Lára àwọn àmúyẹ tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ṣé rí àwọn nǹkan tí àwọn wọ́n ṣe báyìí, òun ní pé àwọn orúkọ tẹ̀ ń jẹ́ lójú òpó ayélujára yóò wà lára àwọn àmúyẹ tẹ́ fi gba green card yín àti físà yín lọ sí orílẹ̀-èdè US. Ìpìyàmọ̀ yìí òun ló tẹ̀lé ọ̀nà láti fún àwọn ètò ààbò ní agbára, tí wọ́n sì sọ wípé ṣẹ́rí gbin níyìí ó wà lára ọ̀nà láti tún àwọn àṣìlò orúkọ àti àṣìjẹ́ orúkọ láti tún ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, tó sì jẹ́ pé òfin tuntun yìí òun ni ó tẹ̀lé tí o bá ti ń gba fọ́ọ̀mù ìwé òkè òkun.
Àti ìwé ìjẹ́ ọmọ ìlú ni ó jẹ́ pé ó sì máa bá àwọn kinní yìí ń bẹ̀ tí ó sì wà ń bẹ̀ bí gẹ́gẹ́ bí ìjọba ṣe fún wọn, tí wọ́n sì ti sọ̀rọ̀ yìí síta wípé ẹ wò, àwọn ti la 60 days sílẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin aráàlú láti dá sí, láti sọ̀rọ̀, ká sì wo bóyá ó dùn mọ́ yín nú àbí kò dùn mọ́ yín nínú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé ṣẹ́rí eléyìí yóò ran àwọn àjọ tó ń rí sí lílọ bíbọ̀ òkè òkun lọ́wọ́ láti lè mọ àwọn nǹkan tó bá fẹ́ mọ̀ láti ojú òpó ayélujára. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àwọn tó ń rí sí lílọ bíbọ̀ yìí, Jonathan Wisdom, ni ó mà ti sọ̀rọ̀. Ó ní ṣẹ́rí gbogbo pé kò ní sí àṣìlò àbí àṣìgbọ́ nǹkan mọ́. Ṣẹ́rí ojú òpó ayélujára gan yóò jẹ́ ibi tí ó ti jẹ́ pé èèyàn ti rí àwọn ẹ̀rí kan mú gẹ́gẹ́ bí ìwọ tó bá fẹ́ rìnrìn àjò, tó sì jẹ́ pé eléyìí yóò ràn yàn lọ́wọ́ láti lè ní ara àwọn ìforúkọsílẹ̀ ọlọ́jọ́ pípẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó wá ṣe ìkìlọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ bá ti fẹ́ fi orúkọ sílẹ̀, ẹ máa tẹ̀lé àwọn ìlànà eléyìí tí wọ́n ti là, tó sì jẹ́ pé wọ́n ti ya 60 ọjọ́ sílẹ̀ báyìí láti fi gbọ́ èsì láti ọ̀dọ̀ àwọn aráalé, gẹ́gẹ́ bí ìpìyàmọ̀ ọ̀rọ̀ eléyìí tí wọ́n ti pìyàmọ̀ wípé wọn yóò máa lo ojú òpó ayélujára yìí, social media handle tí àwọn èèyàn ń jẹ́, láti fi lò ó gẹ́gẹ́ bí ara àwọn àmúyẹ eléyìí tí wọ́n yóò lò ẹni tí wọ́n bá fẹ́ rìnrìn àjò lọ sí òkè òkun. Abẹ́rẹ́kẹrẹ tó bá ti fẹ́ rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè US báyìí, wọ́n ti ń gbèrò rẹ̀ láti máa lo ojú òpó ayélujára. Wọ́n kàn lọ tẹ abẹ́rẹ́kẹrẹ ṣòó, yóò sì wà ńbẹ̀, wọ́n mọ̀ lọ wò ó abẹ́rẹ́ níbẹ̀. Ẹ wò ó, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ṣé ìwọ náà fara mọ́ ìgbésẹ̀ wọn?
Àwọn míì Ah, no.
Yes or no? So faramọ́ ń faramọ́?
Mi ì tí lè sọ pé mo Mi ì tí lè sọ pé mo fara mọ́.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́? Kí ló dé tó fi faramọ́?
Ìdí tí mi ò fi lè tí ì sọ bẹ́ẹ̀ ni pé ojú òpó ayélujára yìí náà ní àwọn advantages àti disadvantages tó pọ̀. Nígbà tí wọ́n bá mú tán bẹ̀rẹ̀ sí lò, àwọn kan wà sẹ́ pé orúkọ tí wọ́n ń lò lójú òpó ayélujára, wọ́n kàn ń lò lásán ni, nǹkan táwọn gan fi ń ṣe ò dáa. Nígbà wọ́n bá fi orúkọ sílẹ̀, ṣùgbọ́n yóò tún lè tiẹ̀ tún regulate ojú òpó ayélujára díẹ̀. Ẹlòmíì máa wò ó pé tí n bá fẹ́ rìnrìn àjò, màá máa lò ó, bóyá yóò tiẹ̀ jẹ́ kí wọ́n.
Ẹ mọ̀ rojọ́ púpọ̀. Orúkọ rẹ lórí òpó ayélujára, Ìtura Olúwa Adéníjì.
Adéníjì Victoria Ìtura ni.
Adéníjì Victoria.
Ìtura.
Orúkọ rẹ tó bá kọ kalẹ̀ ní àwọn nǹkan tó ṣe pàtàkì pàtàkì, ebi bẹ́ẹ̀ náà ló ṣe kọ́.
Ẹ bẹ́ẹ̀ náà ni.
Ó faramọ́ ni. Àwọn míì tó yẹ pé orúkọ wọn lórí òpó ayélujára ó ká ká báyìí, ò tiẹ̀ ní mọ̀ bó ṣe pé.
Wọ́n customize ẹ̀.
Wọ́n bastardize ẹ̀.
Wọ́n customize ẹ̀.
Customize kí ni? So èmi faramọ́ o.
Ẹni tí ó bá ti lọ sí àjò sí.
Tí wọ́n bá ti search forúkọ rẹ̀, Victoria kìnìkan kìnìkan, yóò gbé jáde, wọ́n sì wo irú iṣẹ́ tó ń fi orí ayélujára ṣe, àbí?
Ó dà. Ó dà.
Jẹ́ ká súré o, ká tara ṣàṣà, ká máa mọ ní belenja belenja lórí gbàgbós tó ń lọ láàrin Sẹ́nitọ̀ Natasha àti ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Akpabio. Bí gbàgbós ṣe ń lọ láàrin wọn, tí ọ̀rọ̀ ọ̀hún tó sì ti di tọ́rọ́fọ́ kálé, tó ti di fàákàjà, mínísítà tó ń rí sí ọ̀rọ̀ obìnrin ó ti jẹ́wọ́ àtìlẹ́yìn láti dá àlàáfíà padà sáàrin àwọn méjèèjì. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà, Sulaiman Ibrahim, ni ó ti ṣàlàyé pé òun yóò kí ẹsẹ̀ bọ ọ̀rọ̀ náà tí afẹ́fẹ́ àlàáfíà tí yóò sì máa fẹ́ padà láàrin ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Godswill Akpabio pẹ̀lú Sẹ́nitọ́ Natasha Akpoti. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé àwọn obìnrin àwọn náà ní ẹ̀tọ́, àti wípé obìnrin mẹ́sàn-án ló wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin gẹ́gẹ́ bí sẹ́nẹ́tọ̀, gẹ́gẹ́ bó ṣe wí o, tó sì ṣàlàyé wípé afẹ́fẹ́ àlàáfíà ó yẹ kó wà láàrin ọkùnrin àti obìnrin. Tí ẹ bá gbàgbé, kò kẹ̀kẹ́kẹ́ àyájọ́ àwọn obìnrin ni ó ti ń súnmọ́lé báyìí, tó sì ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn sẹ́nẹ́tọ̀ méjèèjì yìí gẹ́gẹ́ bí èyí tí kò bá ojú mu. Gẹ́gẹ́ bó ṣe wí, ìwé ìròyìn Daily Trust ló ti ròyìn ọ̀hún jáde o, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà, níbi tí aya Sọ̀lúdò tó mà ti sọ̀rọ̀, tó sì fohùn léde.
Ó ní ọkọ mi ò mà ní ìgbéraga, ó jẹ́ ẹni tó ní àfojúsùn ni. Ẹni tí í ṣe ìyàwó gómìnà ìpínlẹ̀ Anambra, ìyún Dókítà Nonye Soludo, ló mà ti sọ wípé ọkọ òun o, ìyún Ọ̀mọ̀wé Chukwuma Soludo, ni kò ń ṣe ẹni tó ní ìgbéraga, ṣùgbọ́n tó jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ èèyàn míì. Ó ní pẹ̀lú ẹ̀sùn eléyìí tí àwọn alátakò ẹgbẹ́ òṣèlú tí wọ́n fi ń kàn wípé ọkọ òun o ni ó jẹ́, ló wá ní ọkọ òun tiẹ̀, ọkọ òun jẹ́ èèyàn tí ó máa ń ṣe ọ̀yàyà, tó sì jẹ́ ọkùnrin tó nífẹ̀ẹ́ gbogbo mọ̀lẹ́bí. Obìnrin àkọ́kọ́ nípínlẹ̀ Anambra yìí ló ní iṣẹ́ rí gbogbo ọ̀rọ̀ tí gbogbo wọn ń sọ bí wọ́n ṣe pe ọkọ òun yìí. Ó ní ìròyìn òfégè pátápátá ni. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Anambra ní ilé ìgbé fún àwọn gómìnà ní ìpínlẹ̀ náà, ìyàwó Soludo ló ní ṣẹ́rí gbogbo àwòrán bú eléyìí tí wọ́n ti fi ya ọkọ òun, àwọn ọ̀rọ̀ burúkú tí wọ́n ti sọ sí ọkọ òun. Ó ní ẹ wò ó, irọ́ gbà ni o. Ọkọ tèmi o, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó jẹ́ èèyàn tí ó ní ìkónimọ́ra, tó sì jẹ́ ọkùnrin tí ó ní ìmọ̀ nípa mọ̀lẹ́bí, tó sì jẹ́ pé ó káràmásìkì ìmọ̀ràn tí àwọn ènìyàn míì tí wọ́n bá mú wá. Ó wá ṣe àtẹnumọ́ wípé ọkọ òun ló jẹ́ ẹni tí ó dúró dé lẹ́nu iṣẹ́, tó sì jẹ́ wípé kò ń ṣe ìwà ìgbéraga. Nítorí àkókò, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ kí n mú eléyìí náà ò ní belenja o. Ní ìpínlẹ̀ Edo, wọ́n da ilé arákùnrin kan wó tó jẹ́ àwọn agbódegbà fún àwọn ajínigbé, ni wọ́n bá mú katapila ni wọ́n fi hu ilé rẹ̀, ni wọ́n sì dá wó pátápátá o. Ìjọba ìpínlẹ̀ Edo lánàá ọjọ́ Ẹtì ni wọ́n ti da ilé arákùnrin kan wó, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Karimu Audu, lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé òun gangan ló máa ń ta àwọn ajínigbé gbowó, òun ló máa ń ta àwọn lólobó. Nígbà tí wọ́n sì fi ẹ̀sùn yìí kàn án, ilé rẹ̀ kan tó wà ní àríwá ìpínlẹ̀ Edo ní ilé yìí wà ó, tí wọ́n sì ṣàlàyé pé arákùnrin tí ó ń jẹ́ Karimu Audu yìí, òun ni agbódegbà fún àwọn ajínigbé. Fún ìdí èyí, ilé rẹ̀ kò lẹ́tọ̀ọ́ láti wà láàrin ìlú. Ìwọ yìí, ó ti ta ṣàgẹ̀rẹ̀. Ni wọ́n bá mú katapila, wọ́n fi da ilé ọ̀hún wó pátápátá. Wọ́n sì fi ẹ̀sùn wípé ó ń hùwà ọ̀daràn àti wípé afurasí ọ̀daràn ni. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch eléyìí tó kàdákẹ́ náà lèmi ó ti mú eléyìí, níbi tí ìyá kan tó mà ti bá àwọn iléèwé kan jà nípínlẹ̀ Èkó látàrí ìjàmbá ojú eléyìí tí ó bá ọmọ rẹ̀. Ìyá ẹni tí í ṣe Ìyáàfin Charity Obisco ni ó mà ti kojú gbogbo àwọn ìgbìmọ̀ iléèwé kan tí ó wà nílùú Èkó lórí bí wọ́n ṣe fi ọmọ ọdún 10 sílẹ̀, Mary, eléyìí tó jẹ́ pé ọmọ akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà níléèwé ló fi nǹkan gún un lójú. Gẹ́gẹ́ bí Charity bó ṣe sọ fún àwọn oníròyìn ní ọjọ́ Àìkú, ó ní ṣe ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2024 òun ni ìṣẹ̀lẹ̀ làlúrí ìṣẹ̀lẹ̀, tó sì sọ wípé ní kété tí ẹni tó jẹ́ ọ̀gá iléèwé ọ̀hún tó ké sí òun nígbà náà tó ṣẹlẹ̀ wípé kóun pàdé àwọn ní ilé ìwòsàn. Ó nígbà tí òun dé ilé ìwòsàn ní ilé ìwòsàn Lagos University Teaching Hospital ni wọ́n ti ṣe ní àwọn lọ o. Ìyá yìí nígbà tí àwọn débẹ̀, ìyá ọmọ tí ó fi nǹkan gún ọmọ òun lójú yìí ni ó jẹ́ wípé òun lóòótọ́ lóòótọ́ ló san owó ilé ìwòsàn ọmọ òun o, torí pé dókítà ní pé kò lè fi ojú rẹ̀ ríran mọ́ àfi tí wọ́n bá ṣe iṣẹ́ abẹ ojú fún o. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣiṣẹ́ abẹ ojú fún ọmọ òun tán, àwọn tí ó jẹ́ àwọn olùkọ́ níléèwé náà, wọn ò tiẹ̀ béèrè àláfíà ọmọ òun wò débi pé wọ́n wá yẹ̀ wò mọ́ láti ìgbà náà títí di àkókò yìí. Ni ìyá Mary Obisco ló wá sọ̀rọ̀ wípé ó jẹ́ ìwà burúkú àti ìwà tí ò dáa gbà tí àwọn òbí wù. Ó ní ẹ wò ó, ní kété tí ọmọ náà parí iṣẹ́ abẹ ojú tán ni ó jẹ́ pé wọ́n ti fi sí inú ilé ìkan lára àwọn ilé tó wà ní ilé ìwòsàn òun o, tí ó sì lọ sí ilé ìwé mọ́ látìgbà náà. Ó ní ẹ wò ó, látìgbà náà báyìí kò sí tíṣà kankan tí ó máa pe òun tàbí ẹni tí ó ní ilé ìwé láti wá yọjú sí ọmọ náà. Kódà ìyá ọmọ tí ó fi nǹkan gún ọmọ náà lójú báyìí, kò sí ìkankan nínú wọn tó wá yẹ ọmọ náà wò láti ìgbà tí ọmọ náà tí ó mà ti ní ìjàmbá ojú o. Kọ́lọ́hún kó má ṣàánú wa àwọn òbí. Ẹ wò ó, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó eléyìí náà la fi gbé súnmọ́ àwọn aráalé nítorí pé àsìkò àti ọjọ́ wa ó ti lọ. Ká súnmọ́ àwọn aráalé lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí ẹ ti mọ̀ bí ẹ̀ mọ̀ wóhùn, 070477064, 070477064. Òun ni ojú òpó tí ẹ fi bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tí a ti kà.
Ìròyìn tí a kà níbí yìí, òun ni kẹ́ ẹ bá wa dá sí. Ẹ má gbọ́ ìròyìn ní kútúwéńjẹ kẹ́ ẹ wá máa sọ ọ̀rọ̀ rẹ̀ ní orí rédíò ṣíìpù. 070477064, òun ni ojú òpó tí ẹ fi dá sí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Àti ẹkùn látàárọ̀.
Adúpẹ́ sà.
Ẹ níṣòro nǹkan.
Àmín.
Orúkọ tèmi ní Sasúnù máa fi ṣòpin àtúnṣe láti ìlú Ọ̀kákà.
Ẹ káàárọ̀ sà.
Orílẹ̀-èdè yóò ní ìpàrọ̀.
Àmín o.
Lórí ọ̀rọ̀ Mrs. Natasha.
Natasha.
Wọ́n ṣe Natasha, wọ́n ṣe fún ní dádúró ní ó sì dáa. Torí ọ̀rọ̀ tí wọ́n mú wá, wọn ò rí ẹ̀rí kẹ ní pàtó. Èmi tó wá fẹ́ rọ àwọn ọkùnrin náà ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀ irọ́ tóbi bá pamọ́ ni Ọlọ́run ló lè kó ni lọ́nbẹ̀ o. Káà náà máa mọ̀ bá ṣe máa ṣe. Lórí ọ̀rọ̀ ti àwọn olùkọ́ tí kàtẹ́ nìsín, kò yẹ kó rí bẹ̀ yẹn. Nígbà tó wọ́n farapa nílé ìwé wa, ó lẹ́tọ̀ọ́ ká máa lọ ṣàbẹ̀wò sílẹ̀ kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé nǹkan tó ṣe yẹn, òun ló dá ẹ̀kọ́ rẹ̀ dúró. Ọlọ́run ní já sì ṣe o.
Àmín o.
Wọ́n sì máa bá a mójútó àwọn ọmọ náà bó ṣe tó àti bó ṣe yẹ.
Àmín o. Àmín, ẹ ṣé o.
Ẹkúṣẹ́ àtúnṣe ló ń sọ láti Ọ̀kákà.
Ẹ ṣé o. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín sílẹ̀ o. Ẹ yí rédíò yín sílẹ̀ o. 070477064. Tá a bá ti wọlé, ẹ jẹ́ ká máa yí rédíò wa, ká máa yí sílẹ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ ma ẹ ká.
Akú atótónu látàárọ̀ o.
Adúpẹ́ sá o.
Ẹ̀mí sì sọ o.
Àmín o.
Tó ọba mẹ́wàá láti ìlú Ìgangan ni.
Ẹ káàárọ̀ sá, ọba mẹ́wàá.
Ẹ tẹ̀pẹ̀lẹ́. Nígbà tẹ́ fi wọlé sínú ìròyìn, ẹ pàṣàmù àwọn ọ̀rọ̀ kan yìí pé ká yí rédíò wa sókè, ká pẹ́ ara lé kejì. Ó ń dùn, ròyìn ń dùn mọ́ wa, à ń gbọ́. But nígbà míì, ròyìn tá à ń gbọ́ gbà míì ò dùn mọ́ yẹn. Irú àwọn kan tí wọ́n sọ yìí pé wọ́n tún lọ pa àyàn, wọ́n mú ọmọ kan, wọ́n lọ pa, wọ́n sọ̀rọ̀ àwọn dalápàtà yẹn. Ẹ dákun, bíjọba wa náà bá ń gbọ́, kí wọ́n dákun, wọ́n bá a ṣàtúnṣe. Àwọn ìròyìn ń bà ẹ́ lọ́kàn jẹ́, kò jẹ́ ká fẹ́ máa gbọ́ ìròyìn mọ́. Tí ìjọba bá a ṣàtúnṣe dáadáa, ẹni ó bá ti àwọn tó bá ti lọ pa àyàn, tí ìdájọ́ òdodo kọ́ máa wáyé ní dékìlè tó, Ọlọ́run á ràn wá lọ́wọ́, á rà ànúgbà.
Àmín.
So ẹ kúṣẹ́ o.
Ẹ ṣé sá o. Bàbá gbọ́ ìròyìn mọ́, àní mọ̀ bí nǹkan ṣe ń lọ. Ìròyìn kì í ṣe pé ó wu àwa náà láti mú ìròyìn tí kò dára wá, ṣùgbọ́n láti mọ̀ ibi tí ayé dé dúró àti oríṣiríṣi ìwà aláàbí tó wà ní ọwọ́ ọmọnìyàn, àti láti tún sí wa ní ojú inú bí a ṣe ṣe bí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, ṣe bí ó ṣẹlẹ̀ sí àwọn kan, so àwa náà fi lè kọ́gbọ́n. Ọlọ́run ò ní bà wá nú jẹ́ láṣẹ Èdùmàrè, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà yóò padà gba ìtura. Yóò gbà tura, yóò gbà tura láṣẹ Èdùmàrè. Ìtura ni ó gbà láṣẹ aláwòrán aláwùrà bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sá o.
Ìtura ló wà kojú ọ̀hún.
Ẹ káàárọ̀ o.
Orúkọ mi ni àlejò lówó láti ìlú Wẹ̀rẹ̀lẹ̀.
Ẹ káàárọ̀ sá.
Yẹ̀rí ọ̀rọ̀ Natasha àti Lọ́ní Akpabio. Ẹ mọ̀ pé mò ń sọ̀rọ̀ yẹn lọ ní àná ní nẹ́tíwọ́ọ̀kì fi bàjẹ́. Nǹkan tí mi fẹ́ sọ ni pé tí wọ́n ti rí àpẹẹrẹ wípé ẹnìkan sọ pé ó ti ṣe bẹ́ẹ̀ fún òun rí, kò ní ìdí kí wọ́n fa ọ̀rọ̀ lọ títí mọ́. Bí wọ́n sọ fún pé tó táwọn àdúgbò rẹ̀ tí wọ́n fa kalẹ̀ gẹ́gẹ́ bí sínétọ̀ gbẹ́jà wọn fẹ̀lú ní ìlọ́pọ̀ ẹ̀ nígbà òní tẹ́lẹ̀ òjò máa fi da omi àlàáfíà lẹ́gbìmọ̀ aṣòfin rú. Ọlọ́run níjọba jẹ́.
Àmín, ẹ ṣé o. 070477064 lójú òpó ayélujára, 070477064. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, akójúmọ́.
Ojúmọ́ ni o.
Kájọlá ló ń sọ̀rọ̀ láti ẹlẹ́kọ̀ọ̀kan.
Ẹ káàárọ̀ sà.
Àkójúmọ́, Mr. Bẹ́rẹ̀kẹ́rẹ́ àti ìyàwó ẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Bọ̀dá mi mà ní.
Tẹ́rí ọ̀rọ̀ nípa ti àwọn ọmọ sùkúù sùkúù náà làwọn náà fẹ́ dà kẹjọ. Ẹjọ́ gbogbo àwọn tó jẹ́ tíṣà kan máa bá a mójútó àwọn ọmọ iléèwé. Òrí tí ó bá sí àmójútó fọmọ iléèwé, bí ìgbà tí òbí gan-an ń ṣe wàhálà lórí ọmọ ni. Gbogbo wàhálà tá a fi ń ṣe, Ọlọ́run níjọ́ já sásán.
Àmín o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kọ́ máa bá mójútó àwọn ọmọ wa.
Ẹ ṣé o.
Ìbàjẹ́ lẹ́kọ̀ọ́kọ́ la fi ń sọ̀rọ̀.
Ẹ ṣé o. 070477064. Alákàsá ayédè wọn ń kí wa lójú òpó ayélujára. Bẹ́ẹ̀ ni Emmanuel wa ṣeun Yákẹ́ hey Ajayi, nǹkan tá à ń wí nìyí o, orúkọ kan ní o, Haykay. Wọ́n sá mọ̀ sá padà rí Ìkòyí ká o. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ jọ̀ọ́, láti Miami ká.
Láti Màyá, orúkọ yín láti Màyá?
Ọlá Ọláìgbẹ́.
Ọlá Ẹgbẹ́, à ń gbọ́ yín sà.
Irú àwọn ẹni tí wọ́n ń pààyàn yẹn, Ọlọ́wọ́ máa ràn yín lọ́wọ́ níṣẹ́ yóò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹni tó bá ti wù wá bí ìjọba máa bá mú dáadáa ni.
Ọ̀dà, ẹ ṣé o, ìjọba ti gbọ́. Matthew Adébáyọ̀ Ọlálẹ́rù wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Tommy Ayọ̀bámi àwọn náà wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni, ẹ káàárọ̀ o.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yìí o.
A kú ètò.
Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa tàbí kẹ́ ẹ pa o.
Ohun yìí ò ní korò létí aráyé o.
Àmín o.
Màmá Kàfílà láti rà owó dé.
Ẹ káàárọ̀ mà.
Mo rọ àwọn tíṣà kí wọ́n dákun. Gbogbo ọmọ tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ sí, kí wọ́n máa káàánú rẹ̀. Tíṣà tó bá jẹ́ abiyamọ, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ojú ẹ̀ ní ṣe ti kọ̀ǹdẹ́mù. Ẹ̀kọ́ rẹ̀ ti bàjẹ́. Nípa wo ni wọ́n fẹ́ kọ́ lórí ọmọ yẹn? Ẹ́ Ọlọ́run ṣàánú wa. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọgbọ́mọ kan bá ti gbádùn ní skul, ká máa lọ ṣàbẹ̀wò rẹ̀. Ó yẹ kí wọ́n mú àwọn classmate ẹ̀, kí wọ́n pé kí wọ́n lọ kí sílé. Òbí tí nǹkan ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ látọwọ́ ọmọ rẹ̀, àwọn náà ó kù díẹ̀ káàtó fún wọn. Ṣùgbọ́n bí amọ̀ làwọn náà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́wọ́n láàánú wa o.
Àmín o.
Àmì dààmú lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣé o. Bó tilẹ̀ jẹ́ pé ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa, ẹ jẹ́ ká máa yí sílẹ̀ pátápátá torí ó ní ìpalára fún àwa níbí yìí. Nǹkan tó fà á nìyẹn. Tó bá yẹ ti ń ṣe báwọn, ó ṣeé ṣe kí ìtura kó mú abẹ́fẹ́lẹ́ kó fi gé, torí ó ń ṣe ìpalára fún wa níbí yìí. Tẹ́ bá yí rédíò yín kalẹ̀, tẹ́ bá pè wọlé. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀, fífò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọ olówó aṣí látàṣí kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
Àti bàbá wa Aláàfin Ọ̀yọ́ tuntun, ẹni wọn gùn o.
Àmín o.
Lórí ètò tí wọ́n bẹ̀rẹ̀ yìí, gbogbo ètùtù tó yẹ kí wọ́n ṣe pátá, Ọlọ́run ó gbàdúrà wa o.
Àmín o.
Àkókò wọn á gbádùn wọn dáadáa.
Àmín.
Á bẹ gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá àtàwọn òkè ògùn ní ká tẹ̀lé ọba yìí, ẹ̀mí rẹ̀ ó gùn wa. A sì dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa tó di afọbajẹ àgbà tó ń ṣe dáadáa báyìí, tó gbọ́n àbí tó kùn láìpẹ́ wọ́n ṣe òun náà kó ibà ti fẹ́ o. Wálé ọmọlúwa sí látàṣí kingdom lókè o.
Ẹ ṣé o, Wálé ọmọlúwa sí. 070477064. Ismail Ayuba wọ́n ń kí wa lójú òpó ayélujára. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o, abẹ́rẹ́ kéré Adégbìtẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ìtura Olúwa, Ọlọ́run ọba yóò ṣàánú yín o.
Àmín o.
Alhaji Babatunde Oníkọ́ látàgbò lè bọ̀gán òkè òní o.
Ẹ káàárọ̀ sà.
Lórí ẹni tó ṣubú lulẹ̀ ní mọ́ṣáláṣí ní Àbújá yẹn, a kí àwọn ẹni rẹ̀, wọ́n kù rọ̀jò, Ọlọ́run ọ̀dà àwọn ọmọ rẹ̀ tó. Àwa dúpẹ́ pé ẹni tó ṣubú lulẹ̀ náà ó kú nínú oṣù àforíjì tí í ṣe oṣù Ramadan. Gbogbo ẹ̀ṣẹ̀ yóò tó lè ṣẹ̀, Ọlọ́run bá yóò yọ́nú sí, yóò foríjì o. Láháùlà wàlá quwwata illa billahi al-azim.
Ẹ ṣé o, Alhaji. 070477064. Àràníyìn Sakios wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Àyẹ́rọ̀nkẹ́ ìtura orúkọ Àyẹ́rọ̀nkẹ́ tó kọ́kọ́ máa ń kọ ṣáájú yìí pé Pé
Àyẹ̀rọ̀kẹ́ nìkan èmi ò lè pé. Àyẹ̀rọ̀kẹ́ mo máa ń pè fiscal nìkan. Ó kọ̀ ń fọ́ lọ tíkọ́tíkọ́.
Porcrodius.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
Sotere pé àwọn tí wọ́n fẹ́ ṣe irú ìgbésẹ̀ wọn tó kà lẹ́ẹ̀kan pé sórí pò dáa.
Ó dáa.
Orúkọ mi báyìí ó tiẹ̀ nímọ̀ bó ṣe pé
Wọ́n ti customize yẹ̀yẹ́ mọ́ lára.
Eyín mẹ́ta wájú tòkè àti sísàlẹ̀ yóò sì fẹ́ fò jáde. Hello, tí àǹtí Àyànrónkẹ́ bá ń gbọ́ wa, wọ́n ti mọ̀.
Kọ́sọ́mà dáadáa nìyẹn wọ́n gbọ́ wa.
Wọ́n ti mọ̀ pé orúkọ wọn yìí tàkọ́kọ́ yìí kan tiẹ̀ pé fún wa o lọ́jọ́ kan ká gbọ́. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú àtúnṣe.
Àdúpẹ́ sà.
Ọlọ́run ò ní bàjẹ́.
Àmín, orúkọ yín sà.
Orúkọ mi ni Ọlọ́run Ọ̀fẹ́rọ́. Ọlọ́run Ọ̀fẹ́rọ́ ọmọ èèyàn kò dúdú.
Níbo la wà lọ́lé ayé bí táwa ń para wa bí a ń pa ẹran yìí torí Ọlọ́run. Wọ́n ládìẹ ní í jẹ̀ fún ara wọn, ọmọ èèyàn ní í jẹ̀ fún ara wọn ní. Dákun káwọn ìjọba wa kí wọ́n máa ṣèdájọ́ tó tọ́ lérí àwọn tó bá hurú wà bẹ́ẹ̀. Ọlọ́run dákun, ó má jẹ́ ká rí ohun tí ò dáa o.
Ẹ ṣé o, ẹ ṣé bàbá o.
Ẹ ní ṣìròyìn ká o.
Àmín, ẹ ṣé sà o.
Àwa ní òní sì yín gbọ́ o.
Àmín o.
A sọ̀pọ̀ ọdún láyé o.
Àmín o.
Láháùlà.
Wàlá kò hátà hílà bìlà ilẹ̀ azim. Ó ní ká ẹ ṣáàjì kìíní tẹ̀ fi ń gbọ́ wa wípé bátìrì ó ti lò, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ní ó ti lò pé ẹ ṣáàjì ẹ̀. Fágbèmí Matthew wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Akínwùmí Abọ́sẹ̀dé àwọn náà wọ́n ń kí wa, Akíntúndé Sulaiman Alhajilade ẹ̀ wọ́n ń kí wa lójú òpó ayélujára. Ọlánrewájú Kọ́hìndé Sakios Ẹniọlá àwọn náà wọ́n ń kí wa, Ọlágbẹ̀nró Táíwò Ọlámídé wọ́n ń kí wa ní ojú òpó ayélujára, Ọlábànjí Melody àwọn náà wọ́n ń kí wa lójú òpó ayélujára. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká lọ sí abala tó kàn, ká lọ sí abala kejì, abala fìjìláńtẹ́ nípa ọ̀rọ̀ ètò ààbò. Ó ṣe kókó, sì ṣe pàtàkì. Ìròyìn wa kì í tí ì tán síbẹ̀ o, ẹ kú kalẹ̀. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Ẹ káàbọ̀ padà sí abala fìjìláńtẹ́. Abala fìjìláńtẹ́ láti ráríwọ̀ báyìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Àkó ètò.
Ọlọ́run ló ń tò ó.
Ọlọ́run bá wà pẹ̀lú yín o.
Àmín o.
Àmì sì sọ o.
Àmín o.
Àfáà yẹn dáre láti wéré òkè sà.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín.
Ẹ jọ ọ̀nà Lábàtà sí ìlérò wá wéré òkè yẹn. Kí wọ́n dákun, kí wọ́n jọ ọ́. Torí tá a bá ti fẹ́ jáfìrì yẹn lọlẹ̀ tán. So bẹ̀yẹn lágbára, kọ́kọ́ bá ń bọ̀ níwájú tí ń bọ̀ lẹ́yìn gẹ má lágbára àti yálẹ̀ sísàlẹ̀. Wọ́n jọ nítorí Ọlọ́run, wọ́n ṣàánú wa láàrin yẹn. Àwa tá a ti ń gọ̀kadà táwọn wa mọ́tò náà, ká jọ ká máa ní sùúrù fúnra wa. Tẹ́lómi bá gbé iná kọ́ máa ṣe àtọkọ̀ láti ìwéré wa yẹn báyìí, bí àná làjì sí wéré, wọn ò ní tẹ bíréèkì rárá rárá, wọ́n kẹ̀ jáfìrì lọ́nà ẹ̀ ní lẹ́ẹ̀kan náà. Wọ́n dákun, wọ́n já máa ṣe sùúrù fúnra wa.
Ẹ ṣé sà.
Àdúrà wọn gbà ọ ẹ̀ ní sísọ.
Àmín o.
Ọlọ́lá hàlà wàlà kùwátà
Ẹ ṣé o. 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ ti wà ń bẹ́, orúkọ yín o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín o.
Nígbàgbẹ́ o.
Àmín o.
Orúkọ mi ní àdúgbò láti Ọ̀gbọ̀rọ̀.
Láti ìlú Ọ̀gbọ̀rọ̀.
Ọ̀rọ̀ nípa ààbò.
Ẹ yí rédíò yín sílẹ̀ o, ẹ yí sílẹ̀ o.
Gómìnà wa ni mo rọ̀.
Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Gómìnà wa kọ́ dákun.
Ẹ jẹ́ ká máa yí rédíò òun.
Wọn ò ní
Ẹ jẹ́ ká máa yí bí ẹ bá yí rédíò sílẹ̀, ó ń ṣe ìpalára fún wa. Ẹ jẹ́ ká máa yí sílẹ̀ láti jẹ́ ká gbọ́ nǹkan tí ẹ bá fẹ́ sọ ní àgbọ́yé. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ni Mohammed Lọ́wọ́rí látòkè o.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ àwọn ìjọba local government wa, wọ́n dẹ́kun, òjò ń bọ̀, gbogbo kọ́tà yìí tí nítorí bá ti ìjọba ti ń rọ̀, títì ní máa ń gbà wọ́n bá wá rẹ̀ tí ó kó ọ̀dọ́ òní jẹ́ bàjẹ́ o.
Àmín o.
Ẹ̀rọ àgbà pé ètò.
Àdúpẹ́, Ọlọ́run ló ń ṣètò. 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
Hello, sir.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run níjọba jẹ̀sà.
Àmín o.
Gbadégẹ̀sìn Ibrahim láti Gànà.
Láti Gànà, ẹ̀ ń ṣọlẹ̀.
Ọ̀nà ẹlẹ́kọ̀ọ̀kan sí Ìgànná. Ìlú kan wà tá à ń pè ní ìlú Balógun. Wọ́n fẹ́ wà ní agbèdé méjì ẹlẹ́kọ̀ọ̀kan sí Ìgànná náà ni. So ọ̀nà kan bàjẹ́ ńbẹ̀, à ń pè ojú odò yẹn ní ojú odò Alágbàgbà. Wọ́n ti ń ṣe lọ́wọ́ o. Wàá rọ ìjọba ìpínlẹ̀ Ìwájọwà. Wọ́n túbọ̀ jára mọ́ iṣẹ́ yẹn torí tójò bá dé ibi tí wọ́n gbé pọ̀nà dà sí yẹn, kò sí mọ́tò tí ó lè tọbẹ̀ mọ́ tójò kan bẹ́ẹ̀ fi rọ̀. Ọlọ́run níjọba jẹ́ o.
Àmín o. Àmín, ẹ ṣé o.
Iléeṣẹ́ tí kò ní jóná.
Àmín Ọlọ́run.
Àmín.
Àmín o. Àmín o, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ nípa ètò ààbò.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Àpò ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọkọ̀ yóò ló ń pè látàrí tó ròkè.
Ọkọ̀ yíyọ, ẹ káàárọ̀ o.
Ẹ̀ẹ́dẹ́kùn tó lọ lọ́rùn ọ̀nà ẹbí sí ọ̀nà tó yà láti kíní ọkọ̀ olóyún bí sí lọ wéré òkè tó kọjá wájú sẹ́gbẹ́rì yẹn. Ẹ̀ẹ́dẹ́kùn, ọ̀nà yẹn ò dá mọ́. A sì bẹ ìjọba wa Kájọlà lábẹ́ alága wa Mugati bó ṣe bọ́ wọ́n bá bóònù ẹ̀ kójú tó dé ibi tó ń jẹ́ bí ojú odò ilé arúgbó yẹn gẹ́gẹ́gẹ́, ọ̀nà yẹn ò dá láàrin yẹn. Tójú bá ti dé níta, ọkùnrin lè kọjá ń bẹ̀ mọ́. Ọlọ́run rẹ̀ wọ́n lọ́wọ́ o. A tún gbọ́dọ̀ la láyọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ kí yóyó alága Alága ìjọba ìbílẹ̀ Kájọlà, Honourable Mustapha Hakeem, àwọn náà wọ́n ń gbọ́ wa.
Yóyò.
Ẹ dákun, àwọn ènìyàn yín rèé o. Àwọn náà ni ẹ sì ń sojú lórí àga tẹ wà wọn. Láṣẹ Èdùmàrè, àga àwọn ò ní gbóná mọ́ yín dì í.
Àmín o.
Ẹ bá wa wá ojútùú sí ọ̀nà tí wọ́n ń sọ yìí, bó ṣe fífá, bó ṣe kí n tó á pè, Bó ṣe wíwọ́, bó ṣe títì, Bó ṣe wíwẹ́ẹ̀tì.
Bó ṣe wíwọ́. Bó ṣe wíwẹ́ẹ̀tì.
Ẹ dákun, alága ìjọba ìbílẹ̀ Kájọlà, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ bá wa mójútó ọ̀nà yìí. Wọ́n kún gbìyànjú àbóore, wọ́n kàn jẹ́ pé nǹkan pọ̀ lọ́rùn ọ̀gẹ̀dẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀ náà ẹrù kò ní kọ òkè kó kọlẹ̀ kó má níbì kan àgbè sí níbi tẹ́ gbé sí òun.
Ah, Kan pọ̀.
Ọlọ́run ó kọ́ yín láti ṣe bẹ́ẹ̀.
Àmín o.
070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Àwọn àlùkò rántí.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Àwa tó dúpẹ́ lọ́dọ̀ gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ni o.
Ẹ
Àfa Abdulrasaq ló ń sọ̀rọ̀ láti Èrúwà.
Láti ìlú Èrúwà.
Fún àwọn ètò ààbò, bẹ́ẹ̀ ni sà. Fún àwọn ètò ààbò tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn nǹkan tó ń kó fún àwọn aláàbò wa, Ọlọ́run á tún máa ràn wọ́n lọ́wọ́ o.
Àmín o.
Láti wá bẹ àwọn tí a máa ń wá káàkiri káàkiri, wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn o. Tọ́ gbogbo àwọn àdúgbò kọ̀ọ̀kan wà lọ́dọ̀ wa tí a máa ń rí àwọn ọdẹ tá a rí àwọn ọdẹ mọ́, kí wọ́n jọ kí wọ́n ràn wá lọ́wọ́ lórí wa o.
Bí irú àdúgbò wo lẹ̀ ń rí ọdẹ tẹ́lẹ̀ tẹ́ rẹ́ ọdẹ mọ́ lérúwà?
Bẹ́ẹ̀ ni, láwọn àdúgbò kọ̀ọ̀kan tá a máa ń rí àwọn ọdẹ àrà àwọn ọdẹ mọ́ bẹ́ẹ̀ o.
Ẹ dárúkọ mélòó kan, ẹ dárúkọ mélòó kan, àdúgbò wo lẹ̀ ń.
Àwọn à ń kọ́ sáì tá a máa ra àwọn ọdẹ, àrà àwọn ọdẹ ń bẹ̀ mọ́ o.
Àdúgbò wo?
À ń kọ́ sáì, à ń kọ́, à ń kọ́, à ń kọ́, à ń kọ́ lérúwà.
À ń kọ́ tó.
À ń kọ́ níbẹ̀, à ń kọ́ Ward kan ní o, à ń kọ́ tí mo dárúkọ yìí o.
Ó dáa.
Kí wọ́n jọ kí wọ́n ràn wá lọ́wọ́ o.
Ó dáa, alága ìjọba ìbílẹ̀ ìlú wọ́ọ̀dù wọn pa ńkọ́.
À ń kọ́. Ok.
Alága ìjọba ìbílẹ̀ ìlú Èrúwà.
Èrúwà.
Wọ́n ti gbọ́, wọ́n sì wá ojútùú sí, àti àwọn tó wà nídìí iṣẹ́ ààbò ní ìlú Èrúwà, àwọn náà ti gbọ́ yín. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ábìdí ni Adéọlá ní látòkè.
Láti lókè, ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Ẹ dákun, ọ̀nà tó wà ní ìsàlẹ̀ Ayégbàmí láti máa lọ sí Lérò tí kòrò ti ń ya wọ títì yẹn, ṣèjọba kájọ lò rí látọjọ́ yìí ni? A sì mọ́tò sì lọ kó síbẹ̀ bóyá December kọ́ ni àbí November last year gbàǹjàlà. Látìgbà yẹn tó fi dòní ìwọ̀n ò rí nǹkan kan ṣe sí. Òró yẹn dẹ́ ń fẹ̀wọ́ títí lọ. Ṣó dìgbà tó bá di pé ọ̀nà yẹn àwa padà rí ìjàmọ́ rárá tí èyí pa níjọba nílùú? Irú ìgbésí ayé wo làwa ń lò?
Ẹ má bínú.
Ti bínú.
Ẹ ti fẹ́ bínú.
Ẹ má ti bínú, ohùn yín ti ń le.
Ó ti le.
Ẹ ti gbọ́, ohùn yín le lórí rédíò, ṣe ti gbọ́? Ẹ dákun.
Ẹ má bínú.
Á pa àwọn adarí wa, àwọn olórí wa, àwọn alága ìjọba ìbílẹ̀ tó wà lórí ipò, á pa wọ́n lákìyèsí ni, kì í ṣe pé ká máa bá wọn jà tàbí ká máa sọ̀rọ̀ tí kò bójúmu ká máa sọ sí wọn.
Bẹ́ẹ̀ni, a máa bá wọn jà.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello, salaam alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀gá mi abẹ́rẹ́ kiri, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ bàbá.
Ọ̀gá mi ìtura olúwa, mo kí yín o.
Ẹ káàárọ̀ o.
Ẹ ní tẹnu gbógbé ọwọ́ o.
Àmín o.
Àmín o.
Ọwọ́ yín lẹ́ẹ̀fì gbẹ̀tọ́ yín o. Àfa Tajudeen Àràgbélayé látòkè o.
Ẹ káàárọ̀ bàbá.
Yes, ẹ káàárọ̀.
Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ àkíyèsí nípa ètò ààbò. Àwọn ìyá wa, wọ́n á kàn gbé ọjà ro ọmọ kékeré, ọmọ tí ò ju bí ọmọ ọdún 7 sí 8 lọ. A máa kúrọ̀ títí a máa ní ẹ̀ẹ́dẹ́kun ẹ̀fà mi kọjá, ọmọ tí ń kiri ọjà ní ẹ̀ léwu díẹ̀. Ẹ̀kún ìyá wa, ẹ ṣàkíyèsí yẹn. Èyí tí ó ṣẹlẹ̀ kejì nínú àwẹ̀ yìí, ọkọ mi ó máa gbé ọgán, ìyàwó máa gbé sàlẹ̀ ọgán. Tó bá dásìkò sàárì, wọ́n wá gbé oúnjẹ fún ọmọ kékeré pé kó lọ gbé oúnjẹ fún bàbá àwọn sàlẹ̀. Ọlọ́run kó ṣàánú ọkọ má fa àwọn ọmọ tọrẹ o.
Àmín o.
Wọ́n ó ṣàkíyèsí àárín yẹn.
Tó, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o bàbá.
Bàárà gbé.
Àràgbélayé, ẹ jẹ́ ká mójútó ètò ààbò, ká ronú lẹ́ẹ̀mejì ká tó ṣe ìgbésẹ̀. Pé irú ọmọ tí wọ́n gbóúnjẹ sàárì fún ní ìdájí, tẹ́nìkan bá tiẹ̀ pàdé rẹ̀ tó gba oúnjẹ lọ́wọ́ rẹ̀, ká tiẹ̀ mọ́ sọ yí pé yóò ṣe ìwà tí kò dáa fún ọmọ tó gba oúnjẹ lọ́wọ́ rẹ̀ gánkọ́.
Nkíní eléyìí náà tún farapẹ́ ní àárọ̀ àná bí aago 6 tí mò ń bọ̀ sí ọ́fíìsì. Mo pàdé àwọn ọmọ skul tó ń lọ síléèwé, mi ò ní dárúkọ léèwé yẹn, láago 6. Àsìkò yìí, bóyá àwọn gọ́ọ̀mẹ̀ntì àbáwọn ọ̀gá léèwé ni ó bá wa ṣiṣẹ́ sí ni o. Àsìkò yìí ti gbẹgẹ́, ilẹ̀ ò tí ì mọ́ rárá o, ilẹ̀ ò tí ì mọ́ lẹ́yìn àwọn street light tẹ máa rí níta.
Àwọn sùkúù tó yẹ pé àwọn tó ń gbé, àwọn ọmọ tó ń gbé ibi tó yẹ pé sùkúù wọn jìnnà.
Ó jì, ó jì.
Tó àwọn òbí wọn yìí sì gbé wọn lọ sí ilé ẹ̀kọ́.
Aago 6 yẹn, ilẹ̀ ò tí ì mọ́ rárá. Kódà àwọn oníṣẹ́ bí pọ̀, ẹ dákun, aago 6 ilẹ̀ ò tí ì mọ́, kódà kò sáwọn mọ́tò tó ń kọjá, kò sí anybody. Àwọn náà wọ́n ń pàdé ara wọn, àwọn kan tí ń lọ, àwọn kan ń bọ̀ lẹ́yìn. Ó yẹ kó ní bí wọ́n ṣe máa ṣe. Ìbẹ̀rù náà làwọn ọmọ yẹn ní pé wọn ò fẹ́ jẹgba ní school tí wọ́n bá pẹ́. Ṣùgbọ́n àsìkò tá a wà yìí, àbíbò ní abẹ́rẹ́, àsìkò tá a wà yìí, ó ti gbẹgẹ́.
Ó gbẹgẹ́.
Ó gbẹgẹ́.
Ṣùgbọ́n bọ́ọ̀ ni ìgbà tí àwọn òbí wọn ò gbé wọn lọ sí ilé ẹ̀kọ́, wọn ò sì tún gbọdọ̀ pẹ́ dé
sùkúù. Iná ni mo fi ní àtilé àtiléèwé, ọwọ́ wọn ni ó wà bí wọ́n ṣe bá wa.
Ìmọ̀ràn tá a bá kàn gba àwọn ọmọ òun tí wọ́n bá wà ní àdúgbò kankan náà, kí wọ́n ó pọ̀, kí wọ́n ó jọ máa lọ lọ́wọ̀ọ̀wọ́, so yóò lè jẹ́ kí àwọn ètò ààbò kó ṣe díẹ̀.
Kọ́ pọ̀. Kó dúró.
Àsìkò ní ìgbà táwa náà ń lọ sí ilé ẹ̀kọ́, tá a wà ní ilé ẹ̀kọ́ secondary school, láti aago 6 báyìí á ti jí, tá a ti mọ fẹsẹ̀ rìn lọ.
Ṣùgbọ́n kò tún sì rí bálabàla tó lè gbà.
Bó o lọ wà là fẹ́ ṣe ibi orí dání sí là á gbé.
Là gbé.
A ní ìrìnjò báyìí lọ lórí ìròyìn àjẹmọ́ná àárọ̀ yìí pé ẹ tún darapọ̀ mọ́ wa tó bá di lọ́la. Ìkéde àti ìpolówó ọjà yín ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. Ẹ má gbàgbé o, ààwẹ̀ Ramadan lọ lọ́wọ́. Ẹ wá ṣe onígbọ̀wọ́ ìrun wá sí ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, 30 ìṣẹ́jú, owó wa ò wọ́n.
Owó wa ò gun pa lábẹ́ bó ṣe lè wù kó mọ. À ń rọ̀ yín o wípé ẹ wá bá wa dòwò pọ̀. Abẹ́rẹ́ kéré Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la. Ikú kalẹ̀.
Ẹ wo oníyànṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú wa ìbínú. Ẹ jẹ́ sọ nǹkan kinní kan fún gbogbo ẹ̀yin onímọ́tò, ẹ máa ṣe dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe dáadáa, ẹ máa ṣe lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ burúkú ṣe, ẹ máa ṣe lọ. Gbogbo wa náà báyìí, òun náà ni àkẹsẹ̀ kan lọ́jọ́ kan. Ẹ dákun, ẹ jẹ́ á máa ṣe dáadáa. Àti gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́ pátápátá, ẹ jẹ́ á máa ṣe dáadáa, ẹ dákun. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú ọ̀rẹ́ ò sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o, nítorí ẹ̀ lèmi ìtura ọmọ Adéníjì ní mo ṣe fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ wò ó, ẹ máa ṣe dáadáa o, bí ọ̀rọ̀ àyànfẹ́ kẹsì máa já receipt ẹ̀ títí di ìgbà míì tá a tún mọ̀ pàdé. Tó bá ti di aago 4, ẹ jẹ́ ká jọ aago 9 kọjá ìṣẹ́jú 15, ẹ jẹ́ ká jọ pàdé lórí ètò Sip Saturday Extra. Tó bá di aago 4 náà lórí ìlera rẹ. Títí dìgbà náà, nǹkan ò ní ṣe gbogbo wa. Ó dìgbà.
Kéré o, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ènìyàn wípé ìjọ Arárọ̀mí Àjẹgúnlẹ̀ Central.